Position I'm with now, I am not satisfied. You are the only one that I have in my life. If you give me better life, okay. You are my inspiration for my own. You are my everything, all I wanna see in the morning. I get me, baby.
Sórí, kò kí ṣe big birthday tí Ṣẹ́gun sọ pé òun fẹ́ ṣe fún mi ní problem yẹn. But the only problem tí mo ní ni wípé kò sí bí mo máa ṣe big birthday tí Tóbi ò ní wá. Tí Tóbi bá dẹ̀ gbọ́, ó máa wá. Tó bá wá, òun àti Ṣẹ́gun máa ríra wọn. Mo dẹ̀ mọ̀ pé Tóbi bá rí Ṣẹ́gun, ara Tóbi gbóná gan. Mo dẹ̀ love Tóbi gan, mi ò lè afford láti lose ẹ̀.
Okay. Ah, mo dẹ̀ ní point o. Inú mo ṣe rí jù. Mo ṣáà ń wò náà pé ah ah, wàá rí opportunity báyìí ò ní drop ẹ̀. But all the same, kò sí nǹkan kan tó wà tí ò sí ní solution tó ti yé ẹ, a máa rí solution sí i.
Solution wo la fẹ́ rí sí?
Ọ̀rẹ́ mi, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, a máa pe àwọn ọ̀rẹ́ wa tó kù, gbogbo wa máa jọ jókòó, a jọ máa wá solution sí i.
Wọ́n sọ pa ọ́.
Ibi rẹwà.
Ibi la wà ọ́.
Ǹjẹ́ o, ọmọ ibi ń pa mí bàjẹ́ bàjẹ́. Mo kàn ní kí n máa kọjá ní ìtàn, wàá mọ̀ pé ibi lè máa jókòó sí.
Ó yá now, you guys should stand up and let's go now. Ẹ jẹ́ á lọ jẹun.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń jẹ́ ọ̀dọ́ ibi ń pa wa náà. Ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ pé ó wà very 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 important.
Very, very,
Tá a bá ti ṣe tán, àwọn á jọ yìí má wọ̀.
So wọ́n fún gbogbo táyé nìyà. Ìwọ wá ń kọ́, o ò jẹun.
Mo ṣe wà okay for now, ọ̀rọ̀ yìí wà important. Yes. Ọ̀rọ̀ yẹn máa ga o. All right now, we'll see you guys later.
Ẹ take care.
All right now.
Bye.
Bye.
I love you, I need you. I could die for your love, baby. Listen, hey. The position I'm with now, I am not satisfied. You are the only one that I have in my life. If you give me better life, okay. You are my inspiration for my goal. You are my everything, all I wanna see in the morning, no, no, night. Hey. You are my future.
My baby, níbo ló ti bá mi rí?
Ọlọ́run yọ ẹ́, mo máa ká ẹ́ bí pẹ̀lú ọkùnrin kan yìí.
Ṣé ń gbọ́? O trust me. Ṣé ti rí? Ẹ wo.
I trust you. Ẹ já wa lọ.
Okay, ẹ̀yin girls. Hey, mo ti rí síta. So, ọ̀rọ̀ yẹn, a gbọ́dọ̀ parí ẹ̀ o. Ọ̀rọ̀ yẹn ní continuity o.
I love you, I need you. I could die for your love, baby. Listen, hey. The position I'm with now, I am not satisfied.
Mo Kamsin. Ṣé àwọn ọlọ́tọ̀ máa ń pa tí mi ò nífẹ̀ẹ́ sí òun gangan ló tuntun wá gbédè yìí? Eh? My own Kamsin. Kamsin tèmi, my lover. Of all people, ó wá ask you out. Ní sùúrù, jẹ́ kí n sọ̀rọ̀ jọ torí Ọlọ́run. Oh, ó dẹ̀ kó tún one miss láti break wa up. In fact, kò lè work. Kò lè work. Torí I love him and he loves me. Ṣé àwọn ọ̀rọ̀ tó máa ń pa yẹn? Jọ torí Ọlọ́run, stop it. Just stop it. Ah ah. O ṣe máa ní Kamsin máa ask her out. Can you imagine?
Omi ń pè mí kúrọ̀ fún ẹ.
Irọ́ ńlá.
Bukky jọ̀nà, ṣé gbogbo nǹkan tí mo bẹ̀ sọ? Táyà mo jẹ́ ń bẹ̀ sọ ọ́. Ọlọ́run, táyà ni mo bẹ̀ sọ. Because mo ò fẹ́ kó báyá tí bọ̀bọ̀ ìbá fẹ́ sílẹ̀ tó wá di pé ó fẹ́yàwó lé ẹ̀. Tí ẹni mo bẹ̀ sọ, mo ṣe sọ fún àti pé ìfẹ́ tí mo ní sí ẹ, pé ọlá ìfẹ́ tó wà láàárín mi àti ẹ, òun ló jẹ́ kí n máa open up sí ẹ o. If not, so èmi ò ní sọ fún ẹ náà. Mo wá sọ sí òun sọ fún mi pé boyfriend, my boyfriend, my boyfriend.
But babes.
Ṣé mo kún bẹ́ẹ̀ sọ? Ah.
Oríṣiríṣi.
Girlfriend, all the same.
In fact, tó bá tiẹ̀ tó ṣẹ̀ gan, ó ní láti máa sọ now. You don't need it. Kí la pera wa lọ́rẹ̀ẹ́ fún?
Irọ́ ló ti Ẹjọ́, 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 torí Ọlọ́run, ẹ má fi mi mọ̀ jẹ o.
Ah, Abba.
Ah ah. Jọ torí Ọlọ́run láìtàn. Jọ torí Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Má parọ́ mọ́ boyfriend mi náà. Kí ló dé?
What do you mean?
Ṣo fẹ́ break wa up ni? Why? Why you doing this? Why? Just tell me.
So òun bí pé òkú tó ń ṣọlá sọ fún mi pé mo purọ́ fún ẹ nìyẹn àbí?
Mo ní òun pa irọ́ ni.
Pé kò ask me out.
Mo mọ ẹni tí mò ń fẹ́, mo mọ ẹni tí mò ń date. Irọ́ ló ń pa. Kò lè ask you out láíláí.
Àwọn ibi tí ẹ máa bá dé ṣá.
Ẹ jọ torí Ọlọ́run. Kò lè possible, irọ́ ni.
Ẹ lọ pé mo purọ́ ni.
What's up, girls? Báwo ni iṣẹ́ wa pa?
Ó tiẹ̀ mọ́rin. Igbó, sọ fún mi, táwọn sọ fún ẹ pé ó ask her out.
Láì tán.
Kí ni? Ń gbọ́.
So now.
Ń gbọ́, sọ̀rọ̀ náà.
Your boyfriend.
My boyfriend.
Yes, your boyfriend.
Eh?
Ṣùgbọ́n tí wàá gbọ́ o.
My boyfriend. Are you kidding? Hey! Máa wo set up o. Bàbá yẹn fẹ́ set boyfriend mi up. Ah ah, irọ́ lẹ pa, plan yìí ò lè work. Oh, ẹ fẹ́ break wa up àbí?
Bukky. Bukky.
Kò lè work.
Bukky. Tó mi pé set up, ta ló set you up? Ìgbà tí mi sọ pé o believe me, ó ṣáà ti gbọ́ lẹ́nu.
Anyway,
Dúró, kí ló fẹ́ dìrọ̀ ìfún gbogbo nǹkan tó ń pa yìí?
you know what? In that case, I'm over man treat fuck up wọn. You just come. I think I have an idea.
Fàdákà, ayé mi, baby. Hey, ìfẹ́ wa ló kó sí mi lórí. Ìfẹ́ wa ló mórí mi wúwo. You are the source of my joy. You are the only sun ayọ̀.
A ní kó má ké mọ́. Ìgbà tá kì í ṣọmọdé. After all, àjọ agree pa máa wá síbí ni. Àdẹ̀jọ́ gbádùn ẹ̀ ni.
Kí lọ́jọ́ enjoy? Kí lọ́jọ́ enjoy?
Òbí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. And after all, ìwọ gangan ni mo actually like. Ó ṣe ọ̀rẹ́. And ìgbà tó lọ́dẹ sọ pé bá ṣe máa pàdé nìyẹn. Bọ́lá ṣe kọ́ nìyẹn. Màmá, ìwọ ni kò máa ṣẹnu fóró. You have to keep it to yourself until tí gbogbo ẹ̀ máa mature, tí máa fi get rid of òun. Ó ti yẹ. Ó yẹ dákẹ́ dákẹ́, ó lè jẹ́ àwọn staff. Má kí mọ́, tó bá lè jẹ́ àwọn ará hòtẹ́ẹ̀lì bí mi.
Fàdákà, ayé mi, baby. Hey, ìfẹ́ wa ló kó sí mi lórí. Ìfẹ́ wa ló mórí mi wúwo.
Èmi.
Rárá, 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 ní sùúrù náà ẹ ṣàánú mi jù máa ń bẹ̀rẹ̀.
Ìwọ àbí ìwọ kọ́? Ìwọ tó jẹ́ pé mo trust. O gba boyfriend Ṣaléwá, mo bẹ̀bẹ̀ fún Ṣaléwá pé kí Ṣaléwá dá ìjẹ́ ìwọ ò tí ní ṣọlọmọ lọ́wọ́ ẹ̀. Ó wá jẹ́ boyfriend tèmi, wọ́n á jẹ́ kó mọ̀ pé wọn kì í gba boyfriend tèmi.
Lára jọ má bínú, lára èṣù ni.
Èṣù lù ẹ̀ àbí ìwọ gangan lè ṣù.
But Lára, ìjókòó lásán la ìjókòó ni.
Ọtí tí mo bá tó ka yín. Ókè ń sìn ìgbà tí mo rí wọnúlé, níbo ni mo ti bọ́ orí ẹ̀?
But mo sọ fún ẹ pé èṣù ni gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Pa mí sílé má pa mí síta. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ jẹ́ ká ṣe lọ́rọ̀ kúrò rò, mo fi Ọlọ́run bá bẹ̀.
Sórí gbogbo nǹkan tí o ṣe tí lè fi jóná, máa jẹ́ kí gbogbo ayé mọ̀. Tí máa wọnú school sí, tí máa wọnú campus sí, máa lọ print ẹ̀, máa bẹ̀rẹ̀ sí ní paste ẹ̀ kiri pé boyfriend snatcher ni ẹ́.
Ah, Lára yìí ni kò má ṣe o.
Sórí tí máa dé sínú hostel padà, sórí gbogbo building yìí, ọwọ́ kan ni gbogbo wọn máa fi mọ̀ pé kọ́ bẹ̀rẹ̀ sí ní yẹra fún ẹ pé èèyàn burúkú ni boyfriend snatcher.
Ó ti tú mi síta. Ṣe ìbéèrè náà. Nǹkan tó ń sọ fún mi kó máa sọ fún Ṣaléwá.
Kọ́kọ́ ṣe ìdíkọ̀jọ, ó yá wèrè ni. Mo dábàá fọ́ ọkọ mi, ó yá wèrè ni. Àbí èṣù ń ṣẹ́ ni.
Mo ní èṣù ni yìí ó pa mí. Ewo tí ẹ ní gan-an, ajẹbẹbẹ ibi ó fẹ́ fakọ sí. Ẹ ṣó wá jẹ́ kọ́tá yóò rí rà bó fẹ́ jẹ́ kọ́tá yóò ṣe rí ni. Máa lọ tẹ pé ẹ bẹ́sì ẹ̀ ṣe bí wọ́n ló lọ́wọ́ tó fẹ́ fi máa ṣe.
Are my future.
Kamsin, ó sọ pé ó fẹ́ rí mi pé ó dẹ̀ wà very urgent. Kí ni nǹkan gan-an tó fẹ́?
You are my friend. Ìwọ náà dẹ̀ mọ̀ pé àwọn àgbàlagbà wọ́n ní tí ọmọdé bá peku, ó máa dájẹ́. Tó bá pèkúté, ó máa dájẹ́. Àmọ́ ìgbà tí ọmọdé bá pa ọ̀rọ̀ gidigba, ó máa ń gbé wálé fáwọn òbí ẹ̀ láti bá wa tọ́. Right?
Ó make point. Ó make point.
Now, èmi ọ̀rẹ́ tó ń wo mi, mo ti pa àrọ̀ gidigba. Ìwọ tó jókòó yìí, ìwọ ni àwọn parent mi. In fact, ìwọ gan ni ìyá àti bàbá mi, mo ṣe sọ̀rọ̀ yìí, ìwọ tó bá mi tọ́.
Kamsin, gbogbo bó ṣe illustrate ọ̀rọ̀ yìí tó ń speak in parables kò yé mi at all. Why don't you hit the nail on the head? Good.
Èmi àti ọmọ kan, àjọ ní àjọṣe. Along the line, nǹkan tá à ń sọ yìí, ó di oyún. Oyún tó wá dì, òun ni wọ́n lè táìtù kọ́ pé ní táwọn tó ń ṣe fíìmù yẹn. Òun ni wọ́n máa ń pè àwọn irú oyún yẹn lọ́wọ́ pè ní oyún ẹ̀sìn àbí oyún wọn ò gbọ́dọ̀ báyàn gbọ́. Ó ti yẹ irú àwọn oyún tí mo sọ yẹn. Ọmọ ìwà fárígá àfi lá ó lóun máa bí. Kò ṣe bíbí yẹn tiẹ̀ ní wàhálà, ṣùgbọ́n but the fact mo fẹ́ kí n take responsibility oyún yẹn in an unconducive situation, in an embarrassing situation. Ọ̀rẹ́ mi, tí n bá gba oyún yẹn, tó bá di pé ó máa bọ̀ wálẹ̀, bá bẹ̀rẹ̀ sí ń dé. Lẹ́yìn tó bá kàn mí, ó máa kàn ẹ́, wọ́n ti yọ̀ rẹ̀ mi.
Kamson, kí ló fẹ́ yẹ kí n ṣe fún ẹ gbọ̀gbọ̀gbọ̀?
Ayé àdá. Ó ti àdúgbò máa bí ọmọ yẹn. Mo wá dọ́gbọ́n pé ok, ọ̀pọ̀lọ́ nígbà tí òun ti jágbọ́n òhò tọrùn ti wọ̀ ń mọ́. Èmi àṣebẹ́ pé mi take responsibility oyún yẹn. Màá wá mú wá sí ọ̀dọ̀ tiẹ̀ for antenatal care and registration. Apparently, ìwà ọmọ bí wọ́n ṣe máa bá mi dọ́gbọ́n sí tó máa bá mi yọ oyún yẹn tí gbogbo ẹ̀sìn àti ọ̀rọ̀ tó ń rùn lẹ̀ tó máa kájú kúrò ní.
Ó yẹ kó o mọ̀ náà wípé I don't work like that. Èmi ò ń ṣe profession mi, èmi ò handle ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́ wo bí fi gbogbo yẹn lẹ̀. Mo ti mọ̀ ẹ́ kó tó bẹ̀rẹ̀ profession yìí. Àti wọ́ àti profession ẹ̀ tí n bá ní ìṣòro, ẹ̀yin méjèèjì ẹ gbọ́dọ̀ bá mi gbọ́. Just the same thing with me. By special arrangement, èṣù mọ bó ṣe rán mọ bó ṣe ń ṣe èṣù gan ọ̀rọ̀ náà tó máa jọ kàn án máa jọ ní dialogue tó máa bá ìpè èèyàn mélòó ló fẹ́ wọnú ẹ̀ tó fẹ́ ṣe tó lè máa gbọ́n bóyá máa ṣe tí ò ní sí wàhálà. Òun náà ìṣì fi wà dèrè. Ìjọ tó Ọlọ́run help me o.
Sori ọ̀rọ̀ yìí, but má jẹ́ kí n tàn ó kókó. Ó kókó. You are a big boy, ò ń sọmọ kékeré mọ́. O ò lè lo condom ni, o ò lè prevent rẹ̀ yẹn.
Ṣé ìgbà tó bẹ̀rẹ̀ dókítà ló bẹ̀rẹ̀ sí sọ wílẹ̀? Ṣé wò fúnra ẹ̀ gan ó mọ̀ pé ẹlẹ́ran ara ló ń bá sọ̀rọ̀? Àwọn kòǹgì kan wà sọ pé tó bá ti ṣẹlẹ̀ sí yàn. Tó bá ní kó lọ́wọ́ mú.
Kamsi, Kamsi.
Ọmọ mi ẹ̀ náà ló bá bá. So olú àwọn ṣẹ́ ni mo yà rọ síbẹ̀ pé
Mo fi kò change. You will never change.
wọ́n ti yé yìí. Ìkan náà jẹ́ ni wọ́n kò jẹ́ dókítà ni.
Ọ̀rẹ́ mi ṣàgbà mi àgbà kọ́lá gbọ́lẹ̀ mi ní ṣe rẹ̀ wọ̀.
Anyway, at this junction, kò sí problem. Mo fẹ́ kó believe pé everything was sorted out.
Better life. Okay. You are my inspiration for my goal. You are my.
Ṣòro kì í ṣọ̀rọ̀ kan tó bá mi lélẹ́yìí, gbogbo nǹkan tó tẹ̀ wá nílẹ̀ kì í tiẹ̀ ṣó ló bá mi báyìí, kì í ṣó ló bá mi o.
Kí ló wá bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi gbà mí, gbà mí, ọ̀rọ̀ lọ́mọdé náà mà ní. Wo àwọn fámìlì ọkọ mi, wọn máa jẹ́ kọ́kọ́ mi gbádùn wọn, wọ́n ní àfikún lọ fẹ́ yàwó mi o.
Ṣáwọn oṣù ọmọ àbí kí ló ń wọ́rí àwọn fámìlì ọkọ ẹ̀?
Àbí mi mọ ó sún mi, ọ̀rẹ́ mi gbà mí jọ.
Tàbá ní ká bí wọn sí àwọn náà rí sọ. Ṣé ìwọ náà ò make any move? Ṣé ò lọ sí hospital àbí kó lọ sọ́dọ̀ àwọn alágbo bí wọ́n máa bẹ̀rẹ̀ wá nǹkan ṣe sí?
Kò síbi tá a ti dé, kò síbi tí èmi àtọkọ mi ò tí dé. Wọ́n ní mo wà òkè, wọ́n lọ wà, wọ́n ní kò sí nǹkan tó ṣàwọn méjèèjì. Ẹ́ ó ti sú mi o.
Ṣaléwá, ṣé o rò nǹkan tí mò ń rò yìí? Ṣé o rò wípé nígbà tí a wà ní school gbà yẹn, láì tó máa ń sọ nǹkan kan pé wàá rí, wàá rí, wàá rí, ṣé kò ṣe kóun ló ti ń ṣẹlẹ̀ yìí?
Lára Lára, ah, ṣorí láìtàn tó ń rí yẹn, ó kàn fi ojú jọ ẹkùn ni o, kò lè pa ẹran jẹ o. Wò ó jọ nítorí Ọlọ́run, má tiẹ̀ mú iṣu tiẹ̀ wá síbi rárá rárá, jọ nítorí Ọlọ́run, ó tó bá mi kọ́ nìyẹn o.
Máa ń ṣe ẹná gbẹ́nu dákẹ́ tó jẹ́ sọ̀rọ̀. Ìwọ ń sọ pé láìtàn ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Ṣé ìwọ dé inú ẹ̀ ni àbí ìwọ mọ nǹkan tó ń gbé nínú láìtàn ni? Tí n bá sọ wípé iná ń jó lórí omi, wà ní kí lọ bú irú ẹ̀ wá ní náà. Ṣé ìwọ mọ nǹkan tó wà nínú láìtàn ni? Kí ló ń ṣe é ganan? Ìwọ ò súnmọ́ láìtàn tó mi, tó mọ gbogbo nǹkan tí láìtàn wà up to. Inú òdùn sí náà. Ṣé wọ́n mọ̀ bí ibi tó ti fẹ́ gẹ̀tẹ̀ gangan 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 òun lélẹ́yìí? Ṣóyí nǹkan tá a máa ṣe ní ìsìn ni pé bóyá ká múra ń sìn ká tètè lọ sọ́ọ̀dù ká lọ ṣe wèrè fún, àbí tó bá dẹ̀ mọ̀ pé ò tí rẹ̀ dín sí, maybe when next tó bá máa wá sí ibà yìí wà á ti múra dání wá fún ni, àjọ lọ ṣe wèrè gidi fún.
Ọ̀rẹ́ mi, ká lọ ṣe wèrè fún mo mà ti máa rí yìí.
Ò tí ì ní lọ.
Bí ó ní sùúrù ní sùúrù.
Mo ń sọ solution fún ìwọ sọ pé ká tún lọ ṣe wèrè, ká lọ ṣe wèrè bí wọ.
Tá a bá ti lọ ṣe wèrè, ṣé màá ṣàbímọ ṣá?
Ṣé wò fẹ́ bímọ?
Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ.
Bí wèrè ẹ bá ṣe nípọn sí ló ṣe máa tètè lóyún.
Ó yá, mo ti rẹ́dí ó kì í gbà wọ́n ní ká lọ báyìí.
Ẹ ń tàn tó bá ti yẹ ìlú ọ̀nà mọ́.
Ah, ó dà, mo ṣí ọ̀rẹ́ mi. Sórí bí mo ṣe wà yìí sí, kò sí nǹkan tó wá fún mi báyìí, mo rẹ́dí àti mú.
Àǹtí mi, báwo ni ọ̀dọ̀ yìí ṣe wá rí báyìí? Kò tiẹ̀ sí kọ́sítọ́mà kankan bí báyìí.
Àbúrò mi kò máa yé mi láti fi jọ́ mẹ́ta ni.
Pàápàá àwọn oníjó, àwọn onílù tó wá ń lùlù tó ń jó ń bíbà, mi ò rí wọn.
Ṣé kò ṣe pé títí bá wọn jà, bẹ́ẹ̀ ti pariwo mọ́, àbẹ́ ti bú wọn, bẹ́ẹ̀ ṣe máa ń bú wọn?
Ṣé mi máa ń báyàn jà lójú ẹ̀? Ẹ a ní ká wá kọ́sọ́mà kí kọ́sọ́mà kún bí oní kí n bá wọn jà.
Ọ̀gá nígbà yìí kàn dry ṣá.
Àǹtí ẹ kálẹ́.
Ẹ kújọ́ mẹ́ta o.
Rárá. Kọjọ́ mẹ́ta. Ah, mo ti wá mọ̀ pé wà ń bí báyìí. Bá ṣe ń kọjá lọ́sìn mo rí wà àti tẹ̀jọ́ jókòó síbi. Anyway, èmi àtọkọ máa fẹ́ ṣe wedding ní next month. Ah, mo jẹ́ kí gbàgbé kí mú IV mi dání o. Ó mọ̀ kọ́ ẹ̀hẹ́n, that's remind me. Lara, meet my husband, Ṣẹyẹ. Ṣẹyẹ, meet Lara.
Ẹ kálẹ́ mà.
Anyway, Lara, ó mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ ń sìn. Mo fẹ́ kó wá fún wedding mi as per ọ̀rẹ́ náà, she understand.
Ṣé ò yà rè? Àbó tí ń ṣe èrè àbí wọ́n ń dín nǹkan lórí ẹ̀ ni?
Ó wà ní tèpè báyìí o.
Sórí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Bí Ṣaléwà ò ṣe rí nǹkan kan mú bọ̀ nídìí ìgbéyàwó ẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ náà ò ṣe ní rí nǹkan kan mú bọ̀.
Kò tí tó yàntì.
Tálẹ̀ yín, bọ́lá ti ń mú yín bọ̀. Awí tó ń wọ́n ń fà yín dání bí ajá lẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ má dá sí nǹkan tó wà lẹ́yìn. Tálẹ̀ yín.
Lára, ṣé pé gbogbo wèrè yìí wà lára ẹ̀ ò tí ì change? Kí wọ́n ní ìpìlẹ̀ gbogbo kan tó wà bẹ̀?
Mo wò sórí, mi ò fi nǹkan kan like ẹ̀. Mi ò like ẹ̀ nígbà tá a wà ní school. Ṣáléwá ló jẹ́ kí n ló ní kí n máa pretend kí pé mo like ẹ̀. Mi ò like ẹ̀ láti gba ìsan yẹn. Tó bá ní kí n pẹ́ mi ní mú ẹ débẹ̀ kí n tó pa ẹ́ dànù. Wọ́n wá sọ pé mi kò fẹ́ o fẹ́ ṣe wẹ́n. Kí ló kàn mí? Ò bá ya wèrè, kí ló kàn mí?
Lára.
Ẹ wá àǹtí mi, ẹ̀fìn yẹn sílẹ̀ jàre. Ẹ máa gbọ́ idiot.
Ó ṣàrí mi lórí ìjókòó dẹ̀ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ tó tó yẹn.
Imagine.
Ẹ má bínú mà o, my dear, jẹ́ àlọ́.
Má bínú torí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ibo ṣe rí. Má wá sí bíbá ẹ mọ́ tó bá fẹ́ ya wèrè sí.
Wọ́n má jẹ́ kọ́rọ̀ ẹnu kó bá ẹ̀. Wọn ò ní mọ̀ pé ò ní nǹkan kan tí nǹkan kan bá ṣe ní ìsọ́mà rò pé bóyá ò ní nǹkan kan tó fi ṣe wọ́n ni. Wọ́n mọ̀ parẹ́ sí wàhálà.
Kò sí nǹkan kan tó máa ṣe tó bá ń kó lọ kú dànù, kò kàn mí. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kò sí nǹkan kan tó máa ṣe fún mi. Bí mo ṣe wà yìí, ọmọ àjẹ́ ọ̀run gan lèmi. Ìyá mi gan, wọ́n máa jà fún mi ibi tó bá wà ní ilé. Ó lè ṣe nǹkan kan fún mi jàre, gbà gbogbo ìṣe. Mo ṣe.
Ọlọ́run jó máa yé o.
Èmi gan ayé fúnra mi mo èrò. Ayé gan lèmi, ayé ló jókòó yìí.
I love you, I need you. I could die for your love, baby. Listen, hey. The position I'm right now, I am not satisfied. You are the only one that I have in my life. If you give me better life, okay. You are my inspiration for my goal. You are my everything, all I wanna see. In the morning, noon and night. Hey. You are my future, you are my lyrical angel.
How are you, my baby?
Fine. Ẹ ti dúró ti pẹ́ àbí?
Látàárọ̀ kò ti dúró.
Ẹ má bínú àṣẹ ṣe.
Ṣé wà okay? Báwo ni studies? That's good. Ó yá, lọ wọlé.
Not even.
Go and enter. I'll kiss you later. Ẹyẹ ọmọ ìwọlé, ó yàn ní. Daddy's pet ni. All right.
If you give me better life, okay. You are my inspiration for my goal. You are my everything, all I wanna see. In the
Ọ̀rẹ́ mi, in fact, mo ṣe mọ̀ pé ẹni tó bá pẹ́ kó tó jẹ láyé kò kí ń jẹ bàjẹ́ ni o.
Kí ló tún rí?
Oh, Bariga yìí very handsome, straight.
Oh.
Ọlọ́run tó bá rí wọn aláìpẹ́.
So guy wo nìyẹn o?
Ah, Chidi, of course. Jide, boyfriend Ẹniìtàn.
Ẹniìtàn boyfriend. Please, má jẹ́ kí n rẹ́rìn. Ó dẹ̀ ń ṣe bíi pé òun mọ Ẹniìtàn. I know Ẹniìtàn too well. Ẹniìtàn boyfriend. Ṣé kò ṣe pé o ti ń wò ó pé bí òun àti Ẹniìtàn ń date?
One day.
For your dream. Ẹniìtàn tí mo mọ̀ dáadáa. Ẹniìtàn ò ní boyfriend kankan. Ó mọ yín àbóyọ ọkùnrin tó máa ń tó Ẹniìtàn ni.
Ọlọ́run ọba mi gbé wá ga.
Ẹniìtàn ò ní boyfriend, abeg, forget.
Ilé Olúwa ju tàfà lọ gẹ́gẹ́
Since I met you, I realize
Tẹ́ ẹ wà ọ̀dà èkí wá ní jíjẹ.
Má worry, àti wà okay.
Ẹ lè wà òkè. Èyí wà òkè lẹ́sẹ̀ ló tọ́ sí bí èdè ìbòyún jẹ́ tó dúró òkè. Wọ́n bí lẹ́tọ̀ fi kìíní. Òjò ń rọ̀ yáyáyá báyẹn lẹ́ wà òkè lórí tá a gbé kinní tútù wá fún yín, ẹ̀jẹ̀ máa yan ro kàgbóná.
Ìwọ ló níwà o.
Wọ́n lò ní wà òkè o, ẹ ṣé adúpẹ́ o, wà wà òkè.
Ó fẹ́ fi nǹkan sínú oúnjẹ fún wa.
Ẹ mọ́ bínú.
Ó sún mi o.
Àwọn lè gòsíàn gbogbo nǹkan wọn wọ́n máa mú Ọ̀dà àti gbọ́.
Ẹ ṣáà máa lọ. Ẹ lọ.
Àwọn arógbè ká tún ṣáájú òní nìyẹn ìdílé ìgbìmọ̀ ẹ mọ́ bínú.
Tó bá ń pín kò lè kàn. Ṣó mọ iye ọkùnrin tó wá tó sẹ́nitọ̀ ṣá? Ṣé pé ó padà turn wọn down?
Ó lè má ní feelings fún wọn náà.
Ó wá ń sọ̀rọ̀ Feelings.
Ah, sure. Really well. I'm very sure one day.
Here comes your friend.
Àìnáwó sùn, àjíbọ́bà rẹ̀ tèmi nìkan ṣoṣo. Olóko ní ìpolo.
Èyà ẹ fọ́ ní gan ṣá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ dẹ̀, ẹ jọ̀ọ́ dẹ̀, máa pè yín padà later, ṣe gbọ́, ẹ má bínú, máa pè yín, ṣe gbọ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe wà okay?
Yeah, we are fine.
Ẹ ṣọ́ pé nǹkan.
Sure. Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má bínú. Tí tó ṣe ń bọ̀ ẹ̀, mo rí pé ojú ẹ̀ yàtọ̀, your smile, everything. Sọ fún mi, ta ló ń bá sọ̀rọ̀?
Ah, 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 ah. Ta ló tún fẹ́ jẹ́? Jídé náà ni.
Jẹ́ what?
Jídé.
Má dá lóhùn jàre, sọ fún mi.
You mean the love of my life, my joy, ìfẹ́ mi, ayé mi, ẹni bí ọkàn mi, my soulmate.
Eh? Ha. Soulmate. Ta lọkùnrin tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ gan-an?
Mọ́mì, wọ́n gbé kan tí mo sọ mi ní wá sílé mọ́ o, mi ní wálé o, mi ń béèrè owó lọ daddy sí wọn, wọ́n béèrè mi kí lè fowó ṣe.
Péjú, báwo ló ṣe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí níwájú daddy ẹ̀? Daddy Péjú, ẹ máa gbọ́ nǹkan tí Péjú ń sọ. Péjú sọ pé òun béèrè owó lọ́wọ́ yín, ó dẹ̀ sọ pé ẹlẹ́rìí fóun lówó, kí ló dé? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run náà.
Kí ni òde? Báwo lè ṣe ń ṣe báyìí? Ṣé gbogbo owó tí mò ń kó lé lọ́wọ́ tẹ́lẹ̀, ṣé ọwọ́ ẹ̀ ni mo ti ń gbà? Ìyá ọmọ mo bèrè ni, ṣé ọwọ́ ẹ̀ ni mo ti ń gbà? Àbí owó tí mo fi bọ́ ọmọdé tó fi rí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ yìí, ṣé ìwọ ló ń fún mi? Kó wá máa béèrè 200,000. Kí ni ọyẹ gbére yìí? Kí ló fẹ́ fi 200,000 ṣe?
Ẹ ṣe ìgbọ́, ṣé òun yẹn pọ̀jù fún mi ni? Ṣé ó pọ̀jù ni? Máa change ada ọ̀tún, máa change.
Daddy Péjú, ó béèrè 200,000. Owó yẹn pọ̀ àmọ́ kò tún kọ́. Ẹ mọ̀ kó tó ra oúnjẹ, kó tó ra aṣọ, ó máa bẹ́gbẹ́ pé.
Ọmọbìnrin bẹ́ẹ̀ tí ìwọ bí mi sìn.
Jẹ́ kí bá jáde sọ̀rọ̀, tí bá ti sọ̀rọ̀ má máa bá mi sọ, má máa gbọ́ mi lẹ́nu, irú ọmọ wo ló fẹ́ yà? Ẹ má jẹ́ ká lé ọmọ yìí síta. Ẹ mọ̀ pé tábà fún lówó ń sìn, á jọ máa kó ọkùnrin, á máa ṣèṣekúṣe. Á jẹ́ dúpẹ́ pé Ọlọ́run kẹ́ wa tó. Bọ́lá dẹ̀ ṣe kẹ́ wa, ẹ jẹ́ ká fi owó ìka fi tọ́ ọmọ wa.
Wò, kí ni gbé ó ti tó ẹ ń bẹ̀? Kí ni problem ẹ? Kó tó ra aṣọ, ṣé kò ń wọṣọ tẹ́lẹ̀ ni? Ṣé kò ń wọṣọ tẹ́lẹ̀? Kó tó sọ pé kó tó wọṣọ, so gbogbo owó ATM, gbogbo owó tí mo ní ní ìbá máa kó lé lọ́wọ́ àbí?
Ẹ̀bẹ̀ kan tí wọ́n fẹ́ bẹ̀ yín sìn, ẹni àmọ́ àti ẹ bá lè fún, ẹ bá mi fún, máa fi owó kún ọwọ́ mi, ẹ jọ̀ọ́.
Ìwọ kọ́ ló máa sọ yẹn fún mi. Eléyìí tí mò ń wò yìí, ó ti yan ọkùnrin, ó ti ná ọkùnrin kan bìkan tó ń kówó wa fún.
Ẹ ra o, rárá o, ẹ máa fún mi títí lọ́tọ̀, wọn náà máa fún mi tiwọn lọ́tọ̀ níbi ẹ fẹ́ kàn mí nìyẹn.
Ṣó ń gbọ́?
Máa lọ ná, ṣó ti gbọ́.
Kí ni èjì ọmọdé yìí? Ẹ́ kí ni àfàìmọ̀ ó ti lọ́kùnrin tà? Sórí sórí. Ọmọdé yìí ó ti ná àwọn ọkùnrin kan tó ń kówó lé lọ́wọ́.
Kò yẹ kí ẹ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí níṣojú ẹ̀ náà. Ẹ̀yin náà yẹn understand, obìnrin ni Péjú. Ṣé fẹ́ kó jọ máa gbé ọkùnrin ń ta ni? Ọlọ́run kẹwàá tó.
Ayé mi, baby. Hey, ìfẹ́ wa ló kó sí mi lórí. Ìfẹ́ wa ló mọ mi wúwo. You are the source of my joy. You are the orísun ayọ̀ mi. Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá ni mo fẹ́. Ìfẹ́, ìfẹ́.
Bí mo tiẹ̀ ṣe wà yóò ti rẹ̀ mí.
Mo máa ṣe. Ó ti rẹ̀ ẹ́.
Later in the day bóyá máa check ẹ̀ ṣùgbọ́n.
Ah, kò sí problem.
Ẹ̀yin ladies, báwo ni dé yín?
Wo Ọlọ́run aṣọ yìí méje. Ó dàbọ̀ o.
Anytime. Báwo ni? Mo dẹ̀ fẹ́ rí ẹ o.
Kí ló fẹ́ rí mi fún? Kí ló fẹ́ rí mi fún? Wọ́n mi ò ráyè ẹjọ́.
Anytime. But bèbí sọ pé ó rẹ̀ òun kò fẹ́ sí yín báyìí.
Gbogbo ṣe ń gbẹ̀sẹ̀ Láti jẹ́ ọmọ sẹ̀lẹ̀.
Mo ti mọ kó tó ṣe é.
Ó jẹ́ látòrí rẹ̀sẹ̀ bí ẹni pé my heart with the color of the
Ẹ káàbọ̀. Anytime.
Nísìnyí ṣó fẹ́ jẹ mí ni?
Not like that.
Nísìnyí ṣó fẹ́ jẹ mí ni? Ṣó fẹ́ gbé mi mì ni?
No, no, no.
Nígbà tó wá ń fà mí sí nǹkan pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ fún ẹ mẹ́rin, ó tún tẹ̀lé mi wá báyìí.
Mo kàn fẹ́ kó. I just want to try.
Right wo ló ní láti tẹ̀lé mi wá bí?
Ó gbá mi létí.
Yẹ́lò yẹ́lò wá wá wá. Ẹ ń gbà ṣé ẹ dákun ẹ wá fílẹ̀ jàre owó sọ.
Ó gbá mi létí.
Tó bá jẹ́ ti pupa ló fẹ́ sọ, èèyàn rè èèyàn ló pupa yìí. Bó bá sì jẹ́ ti gíga ní èèyàn ló tó ga jù ọ lọ, kí wọ́n á ní kí lọ́ọ̀ gbé tó ń gbé. Etí rẹ nìkan ló gbá ní kí ló fẹ́ ṣe. Bó bá ní kánà ẹyọ ẹ lè tàn ọgbà mi létí ìwọ náà tẹ̀lé yẹn wọlé. Ṣé nítorí pé kó sí bàtà ẹ bọ̀dẹ́ ẹ̀ tó bá ti yá bàtà bọ̀dẹ́ ẹ̀yin kò mọ ẹ mọ tó yẹ kó tí mo tẹ̀lé obìnrin ọ tẹ̀lé obìnrin títí ṣé nígbà tó dẹnu kẹ́tù yẹ kó padà ọyẹ tún wọlé tó bá ṣe pàjá wà mí bàyọ̀ wa ló gbọ́ létí ó yẹ kó fọ́ orí ẹ̀ ni ó gbọ́ létí bo ṣé nítorí pé àwọn parking set.
So nǹkan tó máa sọ nìyẹn àbí?
Kí ló fẹ́ kí n sọ?
Ok, ẹ dá mi mọ̀ ni. Mò ń lọ, mò ń bọ̀. Tí n bá dé, màá sún ìbọn ibà. Màá sún ibà, á yà yín lẹ́nu.
Èèyàn yóò sọ. Yóò sọ ní ọ̀gá.
Olórí burúkú.
Ó lè sọ bí ó, ó lè sọ bí ó. Sọlá Akíntúndé nù làgàtà kọ́ wá dáná sunlé wa. Fresh idiot.
Ó dùn wèrè.
Àmọ́ òkèlè ká mọ́ fọ́rọ̀ sábẹ́ àwọn bára wa sọ. Ìdí wọn náà ń ṣe ọ̀dà o.
Kí mo ṣe?
Ṣé a tó sọ pé irú ọmọkùnrin tó wá nísìnyí òun náà tó ti dáa tó nù lójú ọmọ ọ̀gá?
A kò lè dà. A kò sẹ́ni tó lè fẹ́ ọmọ o. Ọ̀ bọ́ kó wọn àti bàbá rẹ̀ náà fúnra wọn lẹ́nu.
Ọ̀ọ̀ sọ̀ǹtọ̀ mi.
Ta ni tàn? Kí ni mo fẹ́ tàn fún? Àṣírí tó ti wà lọ́wọ́ èmi ti pẹ́. Èmi ò sáfẹ́yàn kankan ni èmi lèmi máa ń ráṣìírí wọn.
Lọ́gà. Sókèlè ń tọ́ mi ní jẹ́rí o.
Kíni? Kíni?
Dàbúrò ṣé n tó ń sọ nísìnyí ni pé ọ̀gá ní ń fọ́ ọmọ rẹ̀ fúnra rẹ̀.
Èmi ti mọ̀ tipẹ́, èmi ò kàn sọ fún ọ ni. Àṣírí wọn ti bẹ lọ́wọ́ gbogbo bí wọ́n ṣe máa ṣe ní gíntò ni wọn gbogbo ẹ̀ lèmi máa gbọ́. Kò lè fẹ́ ọkọ kankan.
Aró òfu mi.
Ara ó sì fún ọ.
Gbogbo pákéjì tí mò ń lò nù lé lájọ́ pé bọ́yá yóò tiẹ̀ sí wọ̀dọ̀ tèmi pé bí ajá ìgbà tí wọ́n ti kọlà kò lè lẹ́kẹ̀ẹ́ ní ọkọlà tààrà náà. Báwa tá a pọ́n tá a sẹ́gbọ̀n lẹ̀ tá a nà wọ̀ báyìí pé lọ mọ́ fọ̀ fún.
Ọ̀ ń tanra rẹ ni pẹ̀lú gbogbo bọ́ ṣe máa ń fetí kọ́ gírí káàkiri ṣé ọ̀ wá rí ọ̀ tí wàá retí fetí ọ̀ tí fetí kọ́ yíhun rárá.
Ọ̀gá ayé ọ̀gá náà lè dá o.
Èyí bàbá ti rí wọn kọ́ sọ fún wọn.
Bí wọ́n ti sorí fúyẹ́ bí kankan èbó ọ̀gá ní fọ́mọ lẹ́nu fúnra ara wọn.
Ọ̀gá ni, ọ̀gá ni, ọ̀gá ni, pẹ̀lẹ́.
Ìwúrí burúkú leléyìí ọ̀gá ọ̀rọ̀ ayé wà. Nǹkan dáadáa ni wọ́n náà wá rí lọ wá bò mọ́ra tí nítorí nǹkan lábàtàbàtà báyìí lórí ló bò mọ́ra.
Ẹ ṣé ìwọ wá jẹ́ oníwèé ìròyìn tí mi máa rojọ́ fún ọ ní àdúgbò. Bí bá sọ̀rọ̀ tó wáyé nísìnyí tí mo sọ fún ọ náà, ṣé ó yẹ kí n sọ fún ọ?
Kò yẹ kó sọ fún mi.
Ìwọ olórí burúkú tó yẹ pé gbogbo aládùúgbò ní kó máa lọ sọ fún kó lọ rí àwọn ọ̀rọ̀ bàbá àtọmọ tí wọ́n tán fúnra wọn lẹ́nu.
Ọ̀dà kò sí láburú, oúnjẹ rẹ ti dínkù nulẹ̀ yìí.
Kò jù wá lọ. Kí la wí?
Oúnjẹ rẹ is dínkù. Ohun tó ṣe ìwọ fi nǹkan pamọ́ fẹ́mi, ṣé mi máa fi nǹkan pamọ́ fún wọn láàrin àwa méjèèjì?
Olórí burúkú ọbẹ̀ mẹ́rin ló wèrè mọ̀ sí ọbẹ̀ tán bá mánéjì.
Oúnjẹ rẹ ti dínkù. Oúnjẹ rẹ ti dínkù.
Wèrè wọ́n tó gbàdúrà dára sọ wèrè.
For your love, baby. Listen, hey. The position I'm with now, I am not satisfied. You are the only one that I have in my life if you give me better life. Okay, you are my inspiration.
Madam,
Ọ̀gá, ẹ káàárọ̀ sà.
ẹ báwo?
Mo wà okay sà.
Ẹ ń lọ lẹ́kọ̀ọ́ yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀nà báyìí dẹ̀ ló ń gbà.
Bẹ́ẹ̀ni sà.
Nínú oòrùn yìí ló dẹ̀ ń.
Àbí?
It's alright, jẹ́ kí n drop ẹ halfway.
Ah, ọ̀gá, ẹ má worry sà.
No, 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 no. Ah, come off it. I asked you to come in. Ẹ wọlé. Let me drop you halfway, oòrùn yìí pọ̀.
Thank you, sir.
You are the source of my joy. You are the only sun ayọ̀ mi. Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá ni mo fẹ́. Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá. I say, true love, true love from above. True love, true love from above.
All right.
Hey. Back in the days, bí mo ju kí n ṣayé, kámọ́ tí kí n ṣọmọ lọ. Since I met you, I realized it all of vanity in you. Satanic love me, I dey fine. I never know say now you go dey my
Mami, ẹ wo òjò ló ti fẹ́ rọ̀ yìí. Bóyá kẹ́yìn máa wọlé padà lọ, káwọn tètè sáré máa dúró lọlé.
Èbòrú, má gbàgbé gbogbo ọ̀rọ̀ mo ti ń bọ́ sọ ní látọ̀rọ̀ o. Má gbàgbé o, kó o dì mú o. Ó ti gbìyànjú tó o. Ó ti gbìyànjú tó o.
Tí
Ẹ wo ọmọ ló ti ga tó Ọlọ́run lórí ìdúró yìí.
màámi, ó kẹ́rù pé mi gbọ́ yín bẹ́ẹ̀ ṣe sọ ni. Ẹ ti sọ lulẹ̀, ẹ tún ṣe sọ bí.
Ọmọ ló ti ga tó ọ lẹ́nu.
Mo ti gbọ́ yín màámi, mo ti gbọ́ yín. Màá wá nǹkan ṣe sí láìpẹ́ yìí.
Àmì èyí ọ̀gbọ́n mi, ó ti tásìkò mú wa lé.
Ẹ wo daddy, ẹ jẹ́ ká máa lọ jà, òjò ló fẹ́ ẹgbẹ́ má. Òjò ló ti fẹ́.
Ó fẹ́ máa jẹ owó nìyẹn, ó ti fẹ́ máa jẹ owó nìyẹn.
Ìlú sí ló ń jẹ́ létà. Kí létà.
Màámi, mo really appreciate you.
Ẹ́ àìbùrú kò sí ọkọ mi.
Ẹ gbọ́ wa.
Mo fọlọ́ sí i.
I love you so much. Màá bá ọjọ́ yìí láìpẹ́. Ẹ gbọ́. All right.
Ìyá Adélé láyọ̀.
Ẹ ṣáà lọ. Ó dàbọ̀.
Ẹ sọ.
Màámi, ẹ gbọ́. Ó dàbọ̀.
Buy you chicken hour, baby, oh. Our wedding.
Kábẹ́ máa bá yìí dé. Kó ń lọ́ ọmọ bàbá rẹ̀, kó ń lọ́ ọmọ bàbá rẹ̀. Kábẹ́ tí ń serú rẹ̀. Mo ń bọ́wọ̀ mi sọ̀rọ̀ ẹ̀jẹ̀ wí. Gíráni gẹ́gẹ́ létà. Ìlú sí ló jẹ́ létà. Èbúrú aṣojú èmi rẹ̀.
Àwọn ọ̀gá kúkú lè máa pa ẹ̀. Ta ni? Ta ni?
Èmi.
Ọlọ́run ní ń jẹ́ mi. Ìgbà téèyàn bá ń ṣe, téèyàn bá ń ṣe. Ẹ já ṣe gbọ́.
Báwo ni?
Dáadáa ni o.
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ mi tó wà nílé.
Ẹ ń bẹ́ ń lè. Àmọ́ lásìkò tá a wà yìí nìsín, inú ilé ń gbóná báyìí ni. Kó tó di pé yẹn rí wọn, a gbọ́dọ̀ kọ́kọ́ yọjú sí ọ̀nà ilé pétọ̀. Ẹ dákun, àlejò fẹ́ rí yín náà, a máa ń bẹ nílé.
Okay.
Ẹ yẹn ah, níbo láwọn aṣọ ẹ jẹ́ ń tọ́jú eléyìí síbi kí n.
Ó yóò pè ní. One man. Ṣé rere ni?
Ṣé àwọn tíkẹ́ẹ̀tì fún kàrà?
Ṣé nǹkan tó fẹ́ bá mi lọ́wọ́? Ṣọ́nà bíbá ẹ̀kọ́ náà dọ̀? Ẹ́ wọ́n idiot burúkú yìí. Òpònú ọ̀dẹ̀.
Kò ní dáa fún ẹni tí wọ́n àti.
Gbogbo ń tọ́ pa ọ́ náà nù, èyí tó ba ayé rẹ jẹ́ náà ní tó ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ìbá gbọ́ tí nǹkan ṣe pọ̀.
Kò sí nǹkan. Kíní ìjábọ̀ ni.
Kíní wo ló jábọ́ lọ́wọ́ rẹ tó jẹ́ pé fọ̀tí ló fún ọ?
Tẹ̀yìn táwọn bá ti pè ọ sí, òun ni kọ́ ọmọ gbọ́. Ìgbà tí kíní jábọ́ mọ́ mú kíní, ọdún ọ bẹ̀rẹ̀ sí sọ òsì ń bíbá yìí pé kíní.
Òkìlè ẹ sọ fún mi pé kèé ṣe kíní tó máa ń yí ni wọ́n fẹ́ gbé kíní létí jábọ́ láàárín èmi àti ẹ.
Àbí wèrè ni ọ tí mo fẹ́ ti géètì tí kíní sèṣì bá lẹ́yìn nídìí.
Lọ́ọ́ pàdé rẹ̀ nígbà tí wọ́n fẹ́ sí géètì. Ìkànnì ọ. Olójú kòkòrò àti kékeré mo ti mọ̀ pé olójú kòkòrò. Débi kéèké nǹkan kéékèèké ọmọ mọ̀ tó ọ tẹ́pẹ́ nǹkan ńláńlá nǹkan ńláńlá ńláńlá lójú bí ọbẹ̀ lójú tiẹ̀ máa ń wá. Mo ti rí bí mo ti rí títí lọ́mọdé ọ̀gá ó ti wà láàbí mo fi kó bọ̀ ti fún ọ.
Èmi kí ni mo fẹ́ fi yìnyín ṣe, kí ni mo fẹ́ fi ṣe, kí ni mo fẹ́ fi ṣe?
Ó jẹ́ ọjọ́ ọmọ sọ́rí ara rẹ o.
Iṣẹ́ tí wọ́n rán ní kọ̀ọ̀kan kọjú mọ́ sọgbọ́. Kí ló ṣẹlẹ̀? Àti tì ṣẹ̀ṣẹ̀ tiẹ̀ ni.
Rárá.
Kí wàá lọ dé?
Mo fẹ́ wo àwọn tẹ gbogbo nǹkan múmú láyà rẹ nígbà tí a fọ́ létí tó débi ọpọlọ ni.
Olórí yóò mọ̀ létí. Kò ní dáa fún olùsí. Ẹjọ́ rẹ̀ sì kan tí ìbá ṣe yín náà olùsí tó gbáyà létí. Àmọ́ sọ irú pé ìdí náà fi ṣe pírẹsidẹ́ǹtì Nàìjíríà ń bí. Nígbà tó dé bí ah kò ní dáa fún ẹni tí ń fọ́ ọmọ ìlẹ́nu o. Ah mo dáràn. Àìbí bọ́mbà bíi àrùtì tí mo wo ti ń lọ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
I love you, I need you. I could die for your love, baby. Listen, hey, the position I'm with now, I am not satisfied.
Báyìí má gbà lọ́kàn. Mo tí bá tilẹ̀kùn wá bá gìlẹ̀ nà ọ̀nà ṣá o.
You are the only one.
Ìwọ mo ti lè fọ́ face kó lè disturb tèmi. Láwọn kùtù kọ́kùnrin ṣáà máa rìn ṣá. Láwọn kùtù. Àdìẹ. Mo ti rẹ́dí, mo ti lọ sọ́fíìsì dà. Bá mi tí a máa ríra níta ṣe ti gbọ́. Ó ṣáà rí mo wà mí láwọn kùtù. Mo ń lọ sọ́fíìsì náà.
Mo ti ń lọ sọ́fíìsì.
Ọ́fíìsì dà ó ṣáà rí bébí ẹ̀. Ó ṣáà fi ṣe look sexy. Àbí? Thank them.
Mo like ìmúra ẹ, as in ó rẹwà lóbìnrin. Ìmúra ẹ wá dáa gan. Ó wá jọ tàwọn nuisance bíi titi ẹ níta. Because mi mọ nǹkan tó ń dùn nínú ẹlẹ́wọ̀n ẹ tó bẹ̀rẹ̀ ẹkún. Yeah. Jọ̀ọ́ má bínú. Kí ló dé tó yẹ pé gbogbo ìgbà ló máa ń múra bí ọjọ́ Friday? Ó ń ṣiṣẹ́ lọ́fíìsì, ó máa ń múra bí ẹni tó ń lọ sí party. Ó ń ṣiṣẹ́ lọ́fíìsì, ó máa ń múra bí ẹni tó ń ṣe nọ̀bì, bí ẹni tó fẹ́ gbéṣẹ́, bí ẹni tó yẹ pé ilé olókùú náà ti invite ẹ láti wá jẹsẹ̀ mọ́. Mo gbọ́n wà tí mo ń bọ̀, ó sọ fún mi pé mo tún ti rìn lọ. Náà mo wá bó ṣe máa da fẹ́mi àti ẹ lọ ni.
Náà wọ́n sọ fún mi pé òun lọ sọ́fíìsì òun múra báyìí, ṣó lè jẹ́ Friday ni? Today is Monday. Gbogbo ìgbà ló máa múra bíi Friday. Sọ fún mi tí wọ́n bá dọ́fíìsì yẹn, àwọn èèyàn á máa bẹjú ẹ̀, wọ́n máa wò pé ṣé ìyàwó ọ̀gá lélẹ́yìí, àbẹ́lẹ̀ ń lọ party, ọ̀nà ìdá tí wọ́n ní kẹnu sí ẹ. Baby, you're going nowhere.
Mini baby, I don't understand you.
What I'm trying to say is, wàá wọlé nsìn, wàá dẹ̀ change aṣọ sí office wear, wàá tún máa lọ.
Kí n wọlé, kí n change, kí lọ́wọ́ aṣọ mi àbí? Má wọ, má dẹ̀ jẹ́ kí n change aṣọ. Ṣebí kí n wọlé kí ṣáà jókòó tiẹ̀. Kájọ máa rùn pa àbí? Ṣebí kan tó fẹ́ nìyẹn.
Thank you. Sórí bí o ṣe ní lọ ẹ tí màmá wojú ẹ, ó ní mo like jù. Ètò ló ń ṣe lọ́fíìsì tẹ́lẹ̀ yẹn. Wo inú mi ò dùn sí. Lọ́wọ́ ilé yẹn kó jókòó kájọ máa wúra wa lójú.
Ṣòro bá láńlọ́ọ̀dù ní pé wọ́n á gbowó ilé.
One,
Kò rẹ̀ sún nǹkan tó máa jẹ́ ilé yìí. Èmi náà ni mo ń ṣiṣẹ́ tó ń jẹ tó ń mu. Ẹ̀ táwọn èèyàn fi hàn bí àwọ̀ àwọn ìfọ́sí mo ń tà. Mo aago sí ẹ lọ́rùn. Wọn ò ní mọ̀ pé iṣẹ́ ọwọ́ mi ni o. Wo bàtà tó ń wọ ọmọ àwọn designer. Ó wá ní kémi jókòó kí bá lọ sọ́fíìsì. Fine, máa jókòó. Mo mọ̀ pé ọbí ẹ̀dá wọn pé tíjẹ nìyí àti abẹ́ ẹ̀ sọ ẹ. Tèmi bá béèrè charge ₦100, wọ́n bá fún mi. Wo ìyá Bílíkì, ìyá Búkì, wọ́n mọ̀ kó tèmi àti ẹsẹ̀ tí lè fi jóná. Wo òpònú yìí.
Take.
Bá mú kíjọ, oníwàánu òpònú. Má wọ orí ìṣebí kíṣà ti wọnú ilé mi.
Ntẹ́mi fẹ́ kó o ṣe ni kí wọ́n ṣe.
Tó bá bí ẹ̀dá, tó ń kò tíjẹ nìyí àti bàbá ẹ̀ sọ. Tó bá bí ẹ̀dá, wọ́n bá fún mi lówó oúnjẹ. Tó bá bí aláyẹ̀ ẹja tájù. Tó ń pe ìyá ẹ̀ ló bí, àbúrò ẹ̀ ló bí ẹ. Kí n bí owó charge ₦100 kó má fún mi lè. Wo ìyá Búkì, ìyá Síkírá, wọn mọ̀ kó tèmi àti ẹjọ́ sì tèmi jóná. Mo sì ń wọlé lọ o.
Èyí tó ń lọ láti ijọ́ yìí, tó ń lọ láti ijọ́ yìí, ṣèbó orówó ilé fi san ìgbà tí láńlọ́ọ̀dù wa ń béèrè orówó ilé fi san.
Oníwàánu, aláìníṣẹ́ lọ́wọ́.
Òun fine, a ní kó o dín ọbẹ̀, òun dírun, ó ní wo wà láìtàláì láàrin oṣù 3 ò ní lòdù ₦100. Ìwọ náà múra dáadáa kó ló fẹ́ lọ bí iṣẹ́.
I love you, I need you.
I'm home, Dad.
Oh, my daughter. How are you? Enitan.
I'm fine. How are you, Enitan?
Hey, oh, sorry. This is Enitan, my daughter. Báwo níbi tó lọ? Uh-uh. No, no, no. My mind. Ó ń bá yẹ jọ ni. Ṣé mo ṣe máa kí daddy ẹ̀ ni? Sorry. Let me do the proper introduction. This is Enikosola. This is my daughter, Enitan.
How are you, Eni?
Annie. Okay. No, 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 no. She's just been a child, and then, well, nǹkan tí ò rí rí for a very long time. Alákọ̀ọ́kọ́ abáyé ìjòwú. Ẹlẹ́ẹ̀kejì, òun ló ti dàbí. She's my daughter, she's been used to me.
That's fine of her.
No, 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 don't be cold. Don't need to be cold. Just pardon her, okay? And tó bá get used more. And I didn't like her you. And you know what you're gonna do for me? Go and meet her up. Ẹ bá mi try not to see oúnjẹ ebi ń pa mí. Just know how to. She's your daughter, okay?
Kí ló máa jẹ? Kí ló máa jẹ?
Anything I'm gonna eat.
Gbogbo ṣe ń gbẹ̀sẹ̀ ńlẹ̀, ó láti jẹ́ ọmọ sẹ̀lẹ̀.
Ilé ọkọ mi ẹni tàn, ó ń gbọ́rọ̀ rẹ̀.
Grandma, torí ọ̀rọ̀ daddy mo ṣe wá síbí báyìí o.
Kí ló ṣe?
Ẹlẹ́bùrẹ́ daddy gbé obìnrin wá ká mi mọ́lé. Tó bá rí báwọn àtobìnrin yẹn ṣe ń ṣe, tó ṣe ń ṣe wọlé wọ̀de, tó ń wọ bedroom, tó ń jáde, tó ń wọ bedroom, tó ń jáde. Mo dẹ̀ wà very sure pé nǹkan kan ń go on láàrin wọn. Can you imagine?
Àyà mi padà lágbówó lágbọ́mọ. Ṣé ìwọ máa rí mi sílẹ̀ ní kò bí ọ máa rí mi kó kó mi láyà sókè? Bàbá rẹ̀ gbóbìnrin wálé.
Ẹjọ́ ṣé kò tó torí àbí? Ìyẹn ò tó torí. Ìyẹn ò tó torí.
Ẹ gbà mí. Sọ máa fẹ́ bàbá rẹ̀ ni. Wọ́n ní kóbìnrin bá kú, obìnrin náà náà fẹ́. Kí ẹ bá ṣe bàbá rẹ̀ jó ní sùúrù ni. Láti jọ́ ìyá rẹ̀ ti kú, á ti fẹ́ tóbìnrin mẹ́rin. Ọmọ kí bàbá rẹ̀ bá fẹ́ ìyàwó, ìdùnnú tèmi náà ni, ìrọ̀rùn tiẹ̀ náà ni, àpọ́nlé ìsìnkú bẹ́ẹ̀ ló lórí òun wò mí ìran ni bá ń bá àbúrò rẹ̀ sọ̀rọ̀.
Ẹnìtàn, rí tí wọ́n rí woman yẹn, as in, báwo ló ṣe rí sí? Báwo ni woman yẹn ṣe rí? Ṣé ó rí bí married woman ni, àbí bí ó rí bí girlfriend daddy, àbí ẹni tí daddy lè fẹ́?
Ṣe rí woman yìí? Mi tiẹ̀ mọ ibi tó ti já wá, mi tiẹ̀ rí wọn rí. Wọn ò kọ, mi tiẹ̀ fẹ́ mọ̀ wọn gan. Wọ́n kàn wá sínú ilé wa, wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n.
Gbà mí o. Àwọn kí ẹ bá ń fẹ́ra yẹn, ṣé ìwọ fẹ́ kí bàbá rẹ̀ fẹ́ ìyàwó ni? Bàbá rẹ̀ lè fẹ́ wọ.
Ṣé ìwọ ọmọ ìyá àpọ́nlé sì fọba ìlú lórí ni? Wọ́n ní bàbá rẹ̀ ń fẹ́ kó bá fẹ́ délé, ìrọ̀rùn tiẹ̀ náà ni ìrọ̀rùn mi ṣe ni á mú ọ bí ọmọ, ìwọ náà mú bí ìyá.
Nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn. Ok, àwọn lẹ support, ẹ support èmi tí mo expect pé máa mú fóònù ẹ máa pe daddy ẹ máa já wọn wọ́n ní gidi mi tiẹ̀ lẹ́jọ́ bá yín rò pé mo gbé báàgì mi sí.
Ẹni ìtàn tí ẹ ṣe ní sùúrù náà nà ó.
Ẹni ìtàn, ẹni ìtàn.
Mami, ẹ wò, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Ọ̀rọ̀ yìí ti ní nǹkan míì nínú.
Sọ máa fẹ́ bàbá rẹ̀ ni.
Èmi ò mọ̀ o.
Sẹ́nu mi mọ̀ wò mí ìran, sọ máa fẹ́ bàbá rẹ̀ ni, sẹ́ni ìtàn máa fẹ́ bàbá rẹ̀ ni.
I love you, I need you. I could die for your love, baby.
Ẹni tàn, ibi ló jókòó sí ni. Ṣé o ti gbé nǹkan tí mo ní kó bá mi rà sí?
Tó bá ti yá ẹ, wàá mú owó ẹ yẹn, wàá lọ fún ọmọ ọ̀dọ̀ tó mú wá láti ilé ẹ kó lọ bẹ̀rẹ̀ nǹkan.
Wá, ṣé kì í ṣe owó tí mo fi ránṣẹ́ ló fi síbí báyìí?
O mọ̀ bẹ́ẹ̀ ló mọ ọmọ ọ̀dọ̀ wá síbí báyìí.
Rárá, ó ń ṣe fídíò call ni, kò lè jẹ́ mi ló ń bá wí. Ó yá, ń bo ni nǹkan tí mo rán ẹ wà?
Ìwọ gangan mò ń bá wí. Ìwọ gangan mò ń bá wí.
Ṣé o wà òkè?
I should ask you.
Ṣé o mọ̀ bí mo ṣe jẹ́nu ilé ìṣá?
And so what? Ta ló mú ẹ?
Ṣé mi ló ń pariwo mọ́ báyìí? Ṣé o mọ̀ bí mo ṣe jẹ́nu ilé ìṣá?
Báwo ló ṣe jẹ́?
Ṣé o mọ̀ pé ìyàwó bàbá èèyàn ìyá èèyàn ló jẹ́?
Ìyá dà?
Èmi ni.
Ìwọ náà dà? Ibo ló ti já wọn?
Ó máa ń pariwo mọ́ mi, ṣé o fẹ́ nà mí ni?
Oh.
Ṣé o yí lórí? Ṣé o ṣí èrè? Tí bá gbá ẹ ní etí.
O fẹ́ gbá etí mi? You won't dare.
Ẹ wá, abúlé èrè lélẹ́yìí ni. Ṣé o rí pé mo wá aṣọ ọjà wá síbí báyìí ni?
Jam question.
Nǹkan ń ṣèwọ ọmọ yóò ṣí èrè o.
Wọ́n gan ṣí èrè.
Mo máa ń sọ̀rọ̀ back at me. Ta ló kó ẹ? Kí ló gbé tó ń gbin? Ẹ wé gbére torí Ọlọ́run.
Wọ́n mi ò tiẹ̀ ráyè ẹjọ́ járe.
Ṣé kìí ṣe pé ó ṣí èrè? Àbúrò ìburúkú ni ẹni mi ò máa gbádùn. Ṣé torí pé mo fẹ́ gbélé ọkọ tí mò ń ṣe látọyọ ọjọ́ yìí? Ó dàbí pé ó mọ̀ pé mi ò gbádùn. Orí mi ò pé rárá.
Kí ló ṣe tó ń ké báyìí gbà mí? Kí ló ṣe tó ń ké?
Ṣé o yọ mọ̀ pé àbẹ́ ò sínú ilé tí n bá mú ẹ ṣe òpé bá ṣọ̀tún wà ń dì mí? Máa mú ẹ, máa nà ẹ, máa nà tàná, máa nà tèmi, máa nà tọ̀lá mọ́ ẹ lára. Òkú ẹ̀ bàbá ẹ̀ máa gbénu lé.
Oyin kan ó sọ ọgbẹ́ mo dẹ̀ ń wù ẹ́, mo ń wù ẹ́, ìwọ náà dẹ̀ jókòó síbẹ̀. Ọmọ ẹgbẹ́ rẹ̀ yẹn jóná, tó bá ti bẹ̀rẹ̀ wẹ̀rẹ̀, ṣó lè mú kó lu ṣe léṣe fáwọn tó ní ni, àbí ìṣe ọmọ ọkọ yẹn ló ń sọ ni?
Ọ̀rẹ́ mi, ó tiẹ̀ ń sọ ohun tó ń sọ yìí. Ṣé wọ́n mọ nǹkan tó ju wá rí kó tó di pé èèyàn dèrò ilé ọkọ ni? Ẹ́ àbíbo ló tún fẹ́ kí n ti wá bẹ̀rẹ̀?
Ṣé ìtorí ẹ̀ ló ṣe wá wò kó máa bẹ́ẹ̀ jà? Ó mọ̀ mí náà, ajárù tèmi màá fi lù ú débi pé hospital akọ̀ tó bá fẹ́ lo 5 months tí egbò yín ẹ̀ bá ti ká, ó máa padà wálé, ara ẹ̀ máa rọ̀.
Láì pọ̀ understand. Ṣé kí n tún sọ̀kan fún ẹ? Ṣorí the last time tèmi àti bàbá ìjọ wà lórí bed àti ń sùn báyìí ló kanlẹ̀kùn ló ní pé kí daddy òun bọ́ta o, tí ò bá bọ́ta òun fẹ́ wá sùn sínú yàrá tí mo wà yẹn, àbí kémi gangan fúnra mi kí n bọ́ta kó wá sùn sẹ́gbẹ̀ẹ́ bàbá òun.
Ẹ kí ni wọ́n wá wò?
Ó tiẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ṣorí ní last week nígbà tèmi àtọmọ ìmúra wa ta fẹ́ nara wa pa, ìkọ̀ọ̀kan nínú àwọn nǹkan tó ń rí ó bàjẹ́, àtúrà mi síbẹ̀ padà ni.
Ìyá ọmọ ẹgbẹ́ rẹ̀ yẹn filẹ̀ fún mi, ṣé o ti gbọ́?
Ọlọ́run.
Mo mọ nǹkan tí màá ṣe fún.
Wo kí la fẹ́ ṣe gangan nǹkan tó wà nílẹ̀. Ó mi ò fẹ́ wàhálà ọmọ yẹn, nǹkan tó bá mọ̀ pa lè ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí ni kò sọ fún mi, kò ń sọ̀rọ̀ ìjà mọ́.
O ti ń tutù jù. Ìgbà wo la yí ẹ̀ wá rí báyìí, àbí ìṣèwọ rèé ni? Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ filẹ̀ fún mi, mo mọ nǹkan tí màá ṣe fún. Ọ̀rẹ́ mi, ebi ń pa fẹ́ jẹun.
Ọ̀rọ̀ oúnjẹ kọ́ leléyìí, sọ ohun tó fẹ́ ká ṣe sí fún mi kí n mọ̀.
Ebi ló ń pa mí náà, kọ́kọ́ lọ ṣe, tó bá dé a máa sọ̀rọ̀.
Ebi ló lé ẹ dé bí ni.
Òun ni ohun kan bóyá pè mí yẹn, ara kan mí bọ̀ ni. Dá mi lóhùn.
Ẹ ò tí ì sọ nǹkan tá a máa ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí náà.
Wọ́n máa wọ̀rì, máa wò mí.
Ẹ
Orí ẹ̀ tí ò pé yẹn á pé bá mi gbómi wá kí n múná kó tó dáná tó dá mi lóhùn, dá mi lóhùn.
Ẹ kí ló máa jẹ́ kí n máa bẹ̀ ṣe náà?
Anything, anything.
Ó ṣáà láìkí ẹ̀ bàbí.
Mo láìkí ẹ bí ò tiẹ̀ lọ lẹ́nu
Àmàlà ń kọ́.
I love you, I need you. I could die for your love, baby. Listen, hey. The position I'm with now, I am not satisfied. You are the only one that I have in my life if you give me better life. Okay. You are my inspiration for my goal. You are my everything, all I wanna see in the morning, no, no, night. Hey. You are my future, you are my lyrical angel. Ìwọ ni wúrà àti fàdákà, ayé mi, baby.
Baby, Ẹ jẹ́ wọlé kíde lọ refresh now. Ah.
Ẹ káàbọ̀.
Ẹ kúlé.
I'm sorry for question tí mo fẹ́ bẹ̀rẹ̀. Where are you coming from?
From office.
You coming from office?
Yes, dear.
Ọ́fíìsì ni wọ́n ti ń bọ̀. Ìwọ ń bọ̀ láti ọ́fíìsì látàárọ̀.
Baby, èmi àtọ̀gá mi la jọ lọ síbì kan.
Wow. Lẹ́yìn ìgbà tí ìwọ àtọ̀gá ẹ̀ kúrò lọ́fíìsì, ẹ wá sáré jọ débì kan. Bọ́ ìgbà tó fẹ́ kúrò lọ sọ fún mi pé òun lọ sí ọ́fíìsì, òun ló wà àtọ̀gá ẹ̀ máa jọ débì kan. Let me tell you the bitter truth. Gbogbo àṣírí ẹ̀ pátápátá ló ti tú. Gbogbo bí ọ̀gá ẹ̀ ṣe ń gbé e kiri, tọ́gá ẹ̀ lọ mú nǹkan fún ẹ, gbogbo ẹ̀ ni mo ti mọ̀.
Èmi.
Wo wọ́n ti hint mi, èmi náà ti wá fojú mi rí báyìí. Kò ń ṣe pé bóyá mo gbá ẹ mú bí o, mo mú ẹ báyìí. I saw you guys with my two naked eyes. Wo má jẹ́ kí n tàn ẹ́. Àǹfààní ò sí fún ẹ láti wọnú ilé mọ́. Wàá padà sọ́dọ̀ ọ̀gá ẹ̀. Ìwọ máa dágbére ọ́fíìsì. Gbogbo time tó yẹ kẹ́yìn fi lò ní ọ́fíìsì pátápátá, ìwọ lọ ń lò ní under ọ̀gá ẹ̀. Àbí? Ìgbà míì tẹ́ bá ti wọ kọ́nà báyìí, past 6 hours lẹ máa lò ń bẹ̀. After that 6 hours lẹ ṣe máa padà bọ̀. Now wọ́n wá ń bọ̀ wá bí mi lé, ọ̀gá ẹ̀ ń tọ́jú ẹ̀, ó ń ra nǹkan fún ẹ, ó ń ṣe everything. Ṣèbí mi ò lè ṣe ń bí ni.
Baby, wọ́n lálá ló ń sọ fún ẹ yẹn. Èmi, ṣé o trust mi ni? Ó yẹ kó trust ọ̀gá mi now.
Ìrònú mi ponú, mi ì mọ̀ ọ̀gá ẹ̀, kò ń ṣe orí tó ń lò lèmi ń lò. Ṣèbẹ́ ẹ̀jẹ̀ tó ń lò yẹn colour tí ẹ̀kọ́ lèmi ń lò. Colour ẹ̀jẹ̀ tèmi white ni. Àbí? Ó jẹ́ ń sọ fún ẹ, kò sáǹfààní fún ẹ láti wọ bímọ. Àǹfààní ẹyọ kan tó wà fún ẹ tí máa dẹ̀ fún ẹ ní support ni kò padà sọ́dọ̀ ọ̀gá ẹ̀ kó lọ máa tún ẹ ṣe.
Baby, please.
Má múnú bí mi o. Tí n bá gbá etí ẹ, orí ló máa ti sọ gbogbo èrò tó wà ní Ìdúmọ̀tà o. Má jẹ́ kí n bínú o. O ti gbọ́? Ó better kó tètè máa lọ padà báyìí. And má jẹ́ kí n tàn ẹ́. Sórí ọ̀gá ẹ̀ tó ní iyán nílé tó ń da ọkà láàmú, tó níyàwó tiẹ̀ nílé tó ń dà wọ́n láàmú. I swear with my life, ní tí màá ṣe fún un, inú okùn mi ló wà. Wàá bá ké.
Baby, jọ̀ọ́.
Wàá invite àwọn ará ilé yín, wọ́n á bá ké.
Baby, jọ̀ọ́.
Wàá invite àwọn tí wọ́n like ẹ̀, wọ́n á bá ké.
Baby, jọ̀ọ́.
Gbogbo àwọn tí wọ́n hate ẹ̀, wàá dẹ̀ lọ bá wọn báyìí, wàá dẹ̀ máa bá sunkún.
Baby, jọ̀ọ́, kò tí ì tó yẹn. Baby, jọ̀ọ́. Ta ni máa pè báyìí? Ìyá Búkì! Ìyá Búkì!
Wọ́n wá sọ fún mi tó bá yẹ pé ìyá Búkì ló fẹ́ ẹ fún mi, lọ bá kó wá bá mi bí.
Ìfẹ́, ìfẹ́ láti ọwọ́ ìfẹ́, ìfẹ́, ìfẹ́ láti ọwọ́
Hello. Mo mọ àwọn ojú yìí.
Ẹ ní láti mọ̀. Ikú kì í mọ́yàn kó tó pààyàn.
Ikú.
Kí ló ṣe?
Ẹ̀yin, kí lẹ́yìn ní ṣe pẹ̀lú ikú? Ẹ̀yin.
Guys, go shut up! Mo sọ pé ikú kì í mọ́yàn kó tó pààyàn. Ìwọ bá mi àti jọ́jú lẹ̀.
Mi ò mọ̀, ẹ má bínú, mi ò mọ̀. Mo ti yà.
Ẹ má mú mi bínú o.
Ẹ jọ̀ọ́,
Ẹ má mú mi bínú o. Wọ́n máa wo kábàbí pé kó dáwọ́ ni. Má fi mi ṣeré o.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I'm sorry.
Èyí ló di èèyàn 799 tí mo pa.
Yeah! Já yẹn.
Ẹ má jẹ́ kí n ka mẹ́ta kún. Ẹ gbọ́, mo máa wo kábàbí pé kó dáwọ́ ni.
Tó dé wọlé.
Ẹgbẹ́ yóò jọ mi lójú rárá, gbọ́ mi sókè. Kí lórúkọ tí?
Fọ́ orí ẹ̀ dànù.
Ẹ ẹ Oyin Kọ́sọ́lá.
What's your name? Yes! Hey!
Tánà!
Kí lórúkọ tiẹ̀?
Ẹnìtàn, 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 ẹnìtàn.
Ẹ́? Yé! Ìwọ tún wọ́n wà.
Rárá, mi ò mi ò.
Ẹ́? Ó yà wíwí. Ọ̀ya.
Hey! Gbà! Hey! Hey! Dẹ.
Mr.
Ẹnìtàn. Ẹnìtàn. Ẹnìtàn.
Yes, sir.
Ṣé bí daddy ṣe ṣàlàyé fún wa, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Bó ṣe rí ló ṣe sọ yẹn, bó ṣe dé lálẹ́ àná yẹn, wọ́n ṣáà ní kí everybody dojú bolẹ̀, which we all did, but suddenly ìkan wá ní pé àǹtí gbójú sókè, bó ṣe yìnbọn fún wọn nìyẹn.
Baba Gateman.
Ẹ́?
Ǹjẹ́ ẹ lè sọ fún wa nǹkan tí ó ṣẹlẹ̀ ní àná?
Sẹ́ẹ̀rì, Ọlọ́run ò ní jẹ́ èmi, Ọlọ́run ò ní jẹ́ ìmọ̀ tí mo lè sọ o. Sẹ́wọ̀n pé mo wọ́n bá lẹ́nu géètì? Sẹ́ẹ̀rì bọ́n ti kọ́kọ́ dé báyìí, mo sì wọ́n béèrè àwọn ọ̀gá ni tí wọ́n gbé kinní táwọn yìí jáde, mo dákú lọ ni o. Torí kinní táwọn yìí, sẹ́wọ̀n pé oríṣiríṣi ni, àwọn kan gùn, àwọn kan kéré, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń rìn jura wọn lọ. Kéèyàn wà lójú ọ̀run, wọ́n fi ń jáyàn bọ́ o, wọ́n fi ń jáyàn bọ́. Kọ́lọ́ ń ṣàánú wa ni, kọ́lọ́ mọ́jọ́ olùwò ṣiṣẹ́ gbà, ọlọ́mọdé ń ṣiṣẹ́ gbà ni o. Nǹkan tó jù mí mọ̀mọ́ nù, bí mo ṣe rí bàbá yìí, mo lọ straight ni.
Okay. Mr. Kamson, that will be all for now. Ẹ pẹ̀lẹ́. We need to take our leave now.
Sir, tẹ́ bá ní any information tó máa wúlò fún wa, ẹ kà gbọ́, sir.
You are my future, you are my lyrical angel.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ káàbọ̀.
Ìwọ ni wúrà àti fàdákà. Ayé mi, baby. Hey, ìfẹ́ wa ló kó sí mi lórí. Ìfẹ́ wa ló mórí mi wúwo. You are the source of my joy. You are the orísun ayọ̀ mi. Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá ni
Òkèlè.
Sá.
mo fẹ́.
Òkèlè.
Yes sir.
Ò ń ṣẹ̀mí o. Tó o bá fẹ́ roko yìí, òun láti ro dé sálẹ̀. Mi ò kọ̀ déédéé dúró síbí.
Ẹ wò sà, sẹ́yìn tẹ́yà bá fẹ́ roko désàlẹ̀, ọkọ́ ló lè roko désàlẹ̀, àdá ò lè ro. Ẹ̀yin náà, àdá ló ti fọ́ lẹ́nu, gbogbo ọwọ́ gan ní ta èmi gan. Sẹ́yìn ọkọ́ ló yẹ kẹ́ra téèyàn fi roko désàlẹ̀, àti kéka láàárín kínní sísọ̀sì tá a mọ̀ fi ń gé orí kínní fúláwà ni, ìyẹn náà tó máa lọ, ìyẹn náà máa lọ.
Scissors, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Èyí tí mo rà fún ẹ, ta ló bàjẹ́?
Ẹ àfúnra ẹ̀ ló túká sá o, fake lẹ́ra ni. Sẹ́yìn bí wọ́n ṣe ní kí n kékeré báyìí, ó kàn túká ni.
Fake ni mo rà.
Ẹ fake ni sà.
Lo àdá tó jẹ́ original, ó fi roko yẹn dáadáa.
Ẹ kí n máa sáré lẹ̀ sà.
Original ni àdá yẹn.
Yes sir, sẹ́yìn irú àwọn kan báyìí, àwọn mọ́là tẹ́ kẹ́tà.
This man, do your work.
Daddy, ibi lẹ́sẹ̀ ẹ̀wà tí mo ti ń wá yín kiri látẹ̀kùn.
Ó mójútó òkèlè ni because ó ti ń ṣèmẹ́lẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ìwọ ẹ̀wà.
No, no, dear, jẹ́ kí mo.
I want to show you something.
Hold on there, come, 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 come.
Come.
Wait, jẹ́ kí n mójútó. Whatever it is, I will attend to you.
Ó ní assignment kan tó fún wa ní class. Kò tiẹ̀ yé mi.
Assignment.
Kò yé mi at all.
What is it all about?
It's about sex education.
So, this man máa lóko. Kí ni tiẹ̀? Nǹkan tó bá pèsè ló máa yọjú sí.
Yes sir.
Ọ̀lẹ. And there, what did you call it again?
Sex education.
Sex education. It's a very important topic. Nǹkan tó yẹ kó really kọbi ara sí ni. Kí ni òye gangan pàtó ń bẹ̀?
Bí debate lọ ṣe ṣe fún wa, but nǹkan tó wá ń béèrè gan tí ò wá yé mi ni wọ́n ní what is sex?
Èyí ni ìbájọṣepọ̀ tó máa ń wáyé láàárín ọkùnrin àti obìnrin tó ti bàlágà tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn. Pàápàá jùlọ ọkùnrin àti obìnrin tó bá jẹ́ ọkọ àti ìyàwó.
Daddy, ṣebí mi ti bàlágà?
You have come of age. Okay, let me put it this way. Lóòótọ́ ni ó ti bàlágà but you need ìmọ̀ lórí nǹkan tí obìnrin yẹn dáadáa. So á lè yé ẹ, òye á lè yé ẹ, ó ti yẹ.
But daddy, ṣe bẹ́ẹ̀ máa ń sọ pé love me.
I love you, dear.
But kí wá ló dé tí àkíjọ ńlá jọṣepọ̀?
Ṣé máa ṣe lọ?
Mo ń ṣe náà ni. Ẹ máa gbà mí kẹ́, àbọ̀mọ yóò mọ tí ń sọ ni. Ọmọ gọ̀ wọn ni ọmọ kù, ta ni ó pa tẹ́lẹ̀ tí ì bá ṣàgbọ̀ nígbà tí bàbá rẹ̀ ò kọ́? Ṣé ọmọ tí kò mọ tí ń sọ? Ẹ bàbá ọmọ ṣé n bá ti mú bìbí ọkùnrin tó ń bá ẹ bọ̀ ọ́, bàbá rẹ̀ gó sí ọmọ kan tó dé.
You are the source of my joy. You are the orísun.
Tọ́ irú àláwọ̀ ló látò wá pariwo bẹ́ẹ̀ yẹn jáde lójú ọ̀run?
Ẹ wo mi ò lálàá kankan daddy, ẹ̀yin ẹ tiẹ̀ kọ́kọ́ jókòó náà.
Okay, I'm gonna sit. Jókòó. Now tell me.
Like, let's make love.
What?
We should make love.
You can't make love with your dad and your father. Bàbá ò gbọdọ̀ lájọṣepọ̀ pẹ̀lú ọmọ tó bá bí. It's called incest.
Ẹ wo daddy, kò sí ọ̀kan tó bá nínú nǹkan tá a fẹ́ ṣe. I love you, it's you I love.
Are you indirectly trying to tell me pé O ti mọ ọkùnrin, fẹ́ jẹ́ kí n mọ̀ pé o ti mọ ọkùnrin àbí?
Ẹ wo daddy mi tí mo ọkùnrin bọ̀, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ sọ mí dòbìnrin.
You need to keep quiet. I can't do that with you. Ah, what did you tell me? I'm your father.
Ẹ wo daddy, kí ló rò pé mo fi ṣe nǹkan tí mo ṣe àbí ìyàwó tó.
Ẹni, ṣé o love me ni? Àbí o believe me mo love? Àtijọ́ mi tí mo ti ń bá ẹ sọ̀rọ̀ lórí. Bó ṣe ń yí mi sí gbogbo, ló ń yí mi sí bàrà. Kò jẹ́ yí mi gan.
Jídé, kò ṣe pé mò ń tún ẹ̀, but ṣé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi ṣá? Ṣé kò ń ṣe pé orí mi lọ́mọdé kò fẹ́rẹ̀ mi jẹ?
Mo lè lọ́mọdé, mo fẹ́ rẹ̀ jẹ. Mo nífẹ̀ẹ́ láti kọ́kọ́ mi wá.
Are you sure?
Tí obìnrin bá pé 100, ìwọ ni àná. Sí, kò sí kankan tí mi ò lè ṣe fún ẹ. Put me to a test, and I'm assuring you, I will not fail.
Mm-hmm. You have a problem. Sórí ìyàwó tí daddy mi gbé wálé tó ní step mom mi or whatever, ó ń fún mi problem gan-an nílé. Níṣẹ́ ló ń treat mi bí ọmọ. Bó dẹ̀ ṣe wà yẹn, tí mi bá tètè yára, ó possible kó jẹ́ pé ó máa pa mí. Bọ̀ ẹni yára, òun lògùn ń gbé.
Stepmother, woman treat her and all that. How do I come?
Mo fẹ́ kó bá mi yanjú ẹ̀.
Let me stop. Come on. That was when you gbà wọ́n ìwà padà yẹn. I'm a changed person.
But you just said you love me. So you can't do it, right?
What? Ino! How could you do that?
Ọ̀wọ́ daddy, ẹ gbàgbé nǹkan tí mo fẹ́ ní kẹ́ ṣe fún mi, tẹ́ bá dẹ̀ ṣe máa para mi sí yín lọ́rùn.
You know what? Just calm down. Calm down. Mo fẹ́ kí n bẹ̀rẹ̀ lájọṣepọ̀ àbí. Tó bá ti rí báyìí, kí ọkùnrin tó ní nǹkan pẹ̀lú obìnrin, ó ní àwọn kan tó gbọ́dọ̀ lò, like condoms and stuff like that. I need to get it in my room.
Okay.
Stay here, I'm coming, okay? Don't kill yourself, don't hurt yourself, okay? There you go.
Ẹ má pẹ́ o.
No, just.
I love you, I need you. I go die for your love, baby. Listen, hey. The position I'm with now, I am not satisfied. You are the only one.
Ọmọ ọ̀gá ni o, ọmọ ọ̀gá ni bí ti sáré kí gbogbo inú ilé látàárọ̀ rèé o.
Kí ni?
Ọmọ ọ̀gá ni o. Èèmọ̀ o.
Nǹkan tẹ́ méjì sọ fún mi ń ṣe ẹ rí daddy mi àbí? Ẹ rí wọn.
Tani kí ni dáàdì kí ni sí?
Mo jí báyìí sí mi ìbá daddy mi nulẹ̀.
Ẹ tí nítorí ẹ lọ sí wájú màkósà látẹ̀kọ́. Kí ni ní sùúrù, bàbá ti jáde, wọ́n ti jáde láti ìdájí ni wọ́n ti jáde.
Kò yé mi o, aláìsàrò bó. Ṣé bàbá rẹ̀ ní wá kí ní fi sáré kí gbogbo náà gbà tẹ́mi fi lè mú kí tí mo rò pé ó ti ya wèrè ni?
Àti dájí.
Ẹ àtìdájí náà tí wọ́n dágbére fún ọ ni wọ́n láwọn ń travel pé à ìgbà táwọn bá máa jẹ́ o, àwọn ṣé wọ́n ṣàlàyé fún ọ kó tó di fún ọ lọ ni.
Àbí kíni? Láì tọmọ ọwọ́ kíni?
Ó mọ̀ rẹ ọmọ yìí kí ni?
Àwọn ìtọ́ni ojú orí rẹ̀ gan lọ.
Ẹ wo dìgbà tẹ bàbá mi wá daddy mi ní dìde.
Máa yí, máa yí,
Ẹ kó dúró síbẹ̀, ṣé bí òjò kọ mọ́ bí òun kọ mọ́ bí lẹ́yìn ọ̀dẹ ọdún kan.
máa yí, máa yí, yóò yóò.
Ọmọ yìí tutù o, ọmọ yìí tutù.
N tó tún bí ojú tuntun lọ.
Ìyá rẹ̀ tó kú ló láì kókó bá torí tó bá tutù kò ní.
Ọlọ́jọ́ ayọ̀ kéde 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 kí ló ṣe kí ló ṣe?
Kí ni? Kí ni?
You are the only one that I have in my life to give me better life. Okay. You are my inspiration for my goal. You are my everything, all I wanna see in the morning and the night.
Ẹ wá wò wọn o, òrìṣà àkọ́kọ́ ṣoṣo tá à ń sìn bí látàlẹ́ àná nìyí o.
Hello, hello, Mr. Man.
Huh?
Ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ lé sà, ẹ má gbàjẹ́ lẹ́nu tiwa.
Shut up.
Ẹ tí madam bá dé nísìnyí, kí lẹ fẹ́ jẹ́ ká máa sọ fún wọn? Ó sú mi o. Mr. Man, Mr. Ma. Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀ ma. Yes ma.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Yes ma, ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ṣe dé yẹn, madam. Àwọn náà ra nǹkan níbí ìbà láti alẹ́ àná. Kọ́dẹ̀ wà máa lọ, wọn ò lọ. Wọ́n fún mi lówó alẹ́ àná o, kò ṣe pé wọn ò fún mi o, ṣùgbọ́n kọ́ wá máa lọ, wọn ò lọ. Ọdún náà wọ́n fẹ́ mutí láàárọ̀ yìí.
Ẹ káàárọ̀ sá o.
Àwọn ohun pè mí.
Madam tó ní bíbá iná bá yín sọ̀rọ̀ yẹn sà. Àwọn náà dúró síwájú yín yẹn.
How may I help you?
Ó dáa sá, ẹ wá máa lọ.
You know what you're gonna do for me?
Yes sir.
I can like you.
Yes sir.
I need one more bottle.
In fact, wọ́n fún yín ní méjì, bẹ́ẹ̀ máa lọ mọ̀ yẹn ní ìta sá.
Níwọ̀.
Níta.
Ibi tí mo wà yìí.
Daddy.
Stop calling me daddy. I'm not daddy. Oh.
Kí mọ́tò yín kọ́?
Ẹ sà, ẹ máa wọ fún yín o.
No, no, no. Please, okay, I got it my money. Oh, no fair.
Bá mi kó fò wọn.
Ibi tó ń sọ ládàá nù ni.
Ah, sorry sir.
Ó lè máa ń ṣe
Ìwọ gan stupid. Ó dẹ̀ serve wọn lọ títí títí wọ́n fi yọ níbí báyìí.
Madam kò ń ṣe bẹ́ẹ̀.
Ó dẹ̀ serve èèyàn lọ sí nínú store mi títí téèyàn fi yọ níbí báyìí.
Sorry ma.
Ó ṣe gbẹ́ sẹ́nu iṣẹ́ ni.
Sorry ma.
Why are you shouting? It's rude.
Mr. Man, a ní ẹ wá máa lọ ilé iṣẹ́ tí ní kẹ́kọ̀ọ́ tí mo sọ fún yín náà lélẹ̀. Kí mọ́tò yín kọ́?
Àgbà permission lọ́wọ́ mi kẹ́ tó pariwo.
Kí mọ́tò yín kọ́ sà?
Kí mọ́tò mi?
Yeah. No.
Ó òkè máa fún ẹ ò lè wá. Ó lè wá fún ẹ. Ó lè mú kọ́kọ́rọ́ mi. Ó lè rẹ̀.
Mr. Man.
Àwọn
Ẹ wò, ẹ mú wá, ẹ má worry, mi lè jí lọ sà.
Ẹ jẹ́ á lọ sí mọ́tò yín.
Mi ní jí lọ sà.
Ìdí mọ́tò.
Ẹ jẹ́ á máa lọ, ẹ jẹ́ á máa lọ sí ìdí mọ́tò yẹn, ẹ dìde.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ á lọ.
Kí ló wà ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Sorry sir. Kò sí.
Ẹ má bínú, ẹ dìde náà sà.
Ẹ má bínú.
Ẹ dìde, sorry.
Sorry sir. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀gá ìṣe yóò ń bí mi nù.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká máa lọ ìdí mọ́tò yẹn díẹ̀.
Ẹ̀yin wo ni gangan, ẹ̀yin wo gangan rè, ẹ̀yin wo gangan rè.
Àwa la ní bíbá yìí sir.
Mi ò lè lọlé.
Ẹ lọ sí ìdí mọ́tò yìí. Ẹ máa fi lọ mọtí.
Mi ò fẹ́ lọlé. I have a terrible thing tó ìṣòro wà lé mi.
Ìṣòro.
Ìṣòro wà lé mi.
Ọlọ́run á yanjú ẹ̀. Màá fọ́ ìtú fún ẹ.
Nǹkan tó fi ń yé mi ní pé ibi ni mo sùn mọ́jú.
Ibi báyìí lẹ sùn mọ́jú. In fact, it really took us about 15 to 20 minutes láti gbé yín kúrò níbi tẹ́ wà yẹn lọ síbi tá a gbé yín sí tẹ́tí rest sí.
Oh.
I am sorry to come into your personal issue. There was one thing you said nípa personal problem yín.
No. Mo sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Ẹ ṣàlàyé, but I know there is something bothering you. I would have suggested wípé tó bá jẹ́ Muslim ni yín ni, ẹ bá try láti consult àwọn àáfàá yín. Tó bá dẹ̀ jẹ́ Christian ni yín, why not tán nílànà Kristẹni? Because ọtí tí ẹ mú yẹn kò lè solve anything. At the end of the day, reoccurrence yẹn náà ṣì máa padà ṣẹlẹ̀. Ọlọ́run wà pẹ̀lú yín o.
Sorry ma, ẹ ṣé gan. Ẹ wọ ẹjọ́. Ẹ bá mi bẹ̀ àwọn other guys tí má ti lè ṣe ọ tí mo dà láàmú in the course of tí mo fi mọ tí yóò yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I'm so sorry.
Not at all, not at all. I just want you to be careful. Ṣẹ̀ṣẹ̀ àtúnṣe pé ti wà okay, are you fit to drive?
No, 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 no. I'm okay. I'm okay. Ẹ ṣé gan. Thank you for saving my life. Thank you for putting concern in my life. Ẹ ṣé gan.
Please be careful, because if it's some other places, we don't know what must have happened. They would have robbed you. So you have to be very careful. Please, ẹ jọ̀ọ́. The Lord is your strength.
Kí ló máa ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́ tó fẹ́ ya létí lápá ọmọ? Wo àtijọ́ tí mo ti ń bẹ̀ sọ̀rọ̀ yìí. O dẹ̀ ṣe ń insist pé o ò ní ṣe. Kí ló ń jú ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Mo sọ pé àgbà tí ń dé, ẹ̀mí mi ò gbé iṣẹ́ mi ẹ̀ mọ́. O dẹ̀ ti parí yunifásitì ẹ̀ nìyẹn kó wá take control ilé iṣẹ́ mi. O dẹ̀ ń firi òun firi látijọ́ yìí. Ìwọ ò ṣe o, ìwọ ò ṣe o. Kí ni problem ẹ?
Daddy dẹ̀ pé ẹ understand nǹkan tí mo sọ pẹ̀ fún yín. Nǹkan tó wù yín òun mi, daddy. Èmi ò lè ṣiṣẹ́, mi ò lè ṣe o, bank ló mú kì í ṣe wọ́n mi ní ìṣòro sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Báǹkì ló ń wọ láti ṣiṣẹ́.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ sí. Ah ah, kò dẹ̀ gbogbo ọ̀rọ̀ tó sọ kò sí sense nínú àwọn ọ̀rọ̀ tó sọ. Imagine that ọ̀rọ̀ tó dẹ̀ sọ àpárá ẹ̀ ló sọ sí òṣò ti gbọ́. Gbogbo company ti Popsi ẹ ti build for years. Ó kàn lọ lásán mẹ́yìn àbí? Ó wá ní tán sí o fẹ́ lọ ṣẹ́ ń bá. Ṣé company daddy ẹ̀ kojú bank lọ ni? Jọ torí ọlọ́. Mi lè jẹ́ kẹ́ni ẹlẹ́ni wá gbà ṣe mi ṣe. Ó fẹ́ sọ mí lẹ́nu ni. Tó bá yá sí màá ní mọ́mí ò bá ẹ sọ̀rọ̀. Mo dé ń bá ẹ sọ. Onírànú ọmọ.
Ẹ báǹkì tó sọ pé òun ẹ̀ láti ṣe ẹ̀, ṣé kì í ṣe owó ló máa gbà ń bẹ̀ ni? Ilé iṣẹ́ ti tèmi ẹ̀ tó bá ṣiṣẹ́ ń bẹ̀, kì í ṣe owó ló máa rí ń bẹ̀ ni? Kí ni stress ẹ gangan?
Daddy, ẹ tí you understand me tó. Mo dẹ̀ pé understand mi ẹ fẹ́. Ẹ mo mi ní ṣe o.
Ẹ bí o understand anything. Kí ló ń sọ lẹ́nu tí ò dùn? Kí ni mi ò mọ̀?
Kí ló rí? Ọ̀rẹ́ anything.
Àǹtí kan ló ń bẹ̀rẹ̀ yín ní reception.
Àǹtí, ẹ kí ló ti porúkọ rẹ̀?
Wọ́n ní àwọn ọmọ rẹ̀ yín.
Ẹ kí ló ti porúkọ rẹ̀?
Ẹnìtàn.
Ọmọ Kamsin yẹn, ẹ ní kó wọlé. Kí ni stress ẹ gangan?
O ò ní sọ mí lẹ́nu o, ṣó ti gbọ́?
O ní problem gan.
O ò ní sọ mí lẹ́nu.
Ṣé o fẹ́ bẹ́ẹ̀ lómi ìgbà ṣe ẹ̀ ṣe ń bẹ̀ ni? Ṣé o fẹ́ dójú ti mọ́mí ẹ ni? Wo, ó máa pe ọmọdé yìí, ó máa bá sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀.
Ẹ kú jókòó sá, ẹ kú jókòó. Ẹ kú jókòó àǹtí.
Ẹ mọ́ ìgbà kí bá mi bá wọn sọ̀rọ̀ òun ò ṣe rẹ̀. Ẹ má
Kò sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, kò sọ̀rọ̀ ń bẹ̀.
Àbọ̀ abá ni títí ẹ̀. Ah, báwo ni? Mo máa rí ẹ. Ṣé kò sí sọ́run ẹ sí wa ni?
Rárá sá o, torí daddy náà ló jẹ́ kí n wá síbí báyìí. Àtàárọ̀ àná ni mo ti ń wá wọn lé tá àti rí wọn. A dẹ̀ ti pé nọ́mbà wọn, wọn ò pick ẹ̀, ìgbà tó yá ń ṣe lọ́ pa fóònù.
Switch off.
Okay. Ó pe Kamsin láti àná. Fóònù ẹ̀ ò lọ.
Bẹ́ẹ̀ni sá.
Switch off ló wà.
Bẹ́ẹ̀ni sá.
Ah. Ó switch off.
Bẹ́ẹ̀ni.
Switch off mà ló wà lóòótọ́. Báwo lẹ ṣe ṣe, báwo kí níbo ló náà ń lọ nígbà tó jáde?
Rárá, wọn tiẹ̀ dágbére anywhere fún mi. Wọ́n kọ̀ lọ látàná yẹn, a kàn ń wá wọn kiri ni. The scene gan báyìí, a gbọ́ nǹkan kan pa wọn.
Ok, ìwọ máa lọ́njẹ̀. Tí bá fẹ́ jáde ńsìn, máa yà lọ́dọ̀.
Ẹ ṣé sir, kẹ́ bá mi try sir.
Ìyá mi kò ga o. Kéèyàn fọmọ sílẹ̀ láti àná kó má tiẹ̀ bójú wẹ̀yìn. Wọ́n tún pe nọ́mbà switch off. Ẹ tiẹ̀ kí wọ́n ti family yín ṣàpẹ̀ tiẹ̀ fi family sílẹ̀ sílé. Ó bad o.
Irú wàhálà wo leléyìí sí? Ọ̀tọ̀ ní tá à ń sọ, ọ̀tọ̀ ní tí ó tún ṣẹlẹ̀ báyìí. Kamsin dẹ̀ ń rán ní báyìí náà.
Èyí náà kú lè ṣe bẹ́ẹ̀ tí wàá yí pójú tó ká yín mọ́. Birds of the same feather flock
Báyìí ń yẹn, ṣé ẹ ti ní pé méjìlá ni?
Ṣèbí ojú ló ka yín mọ́.
Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá ní mo fẹ́. Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá.
Jídé, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń send gba nonsense text messages yẹn sí mi? Kí ló dé? Ṣé òun threaten mi ni?
But báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Èmi àti a ní agreement. I fulfill my own side of the agreement. Ìwọ ó ṣe títí ẹ̀ náà.
Èmi àti ìwọ. Ó gbàgbé gbogbo ìyẹn. Èmi àti ò lẹ́ni agreement, ṣó ti gbọ́? Excuse me.
Ẹni, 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 you need to be very very careful because nǹkan tí èmi àti ẹsẹ̀ ti lè fi jóná. Everybody ló máa gbọ́.
Jídé, ọ̀run ìyàbọ̀, ṣọ́ọ̀rọ̀ ẹ̀ nìkan ni.
Ẹni, ẹni, so you used me. God, I've been used.
Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá ní mo fẹ́. Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá.
Kamsin, kí ni problem kankan? Kí ló ń bother ẹ? Because bó ṣe ń behave lẹ́nu ijọ́ mẹ́ta yìí kò fẹ́ yé mi. Níwọ̀n tó yẹ pé 24/7 àjọ máa ń wà ní club.
Ìjọ́ wo ló ti wá sí club gbẹ̀yìn? Everybody dẹ̀ ń pè ẹ́, o ò gbé call ẹ̀. In fact, o ò return calls ẹ̀. Àná wọn èèyàn dẹ̀ ń complain pé kí n gbọ́dọ̀ débí kí n mọ nǹkan tó ń bọ̀ dẹ̀.
There's no problem. Oh, okay.
Ọ̀rẹ́, má sọ mí pé kò sí nǹkan kan. Nǹkan kan wà. Ah ah, ṣé bó ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyí ni? Okay, nísìn, a tún ní kó lọ sí kájọ máa lọ sí club nísìn, o tún sọ pé o ò lọ. Tí nǹkan bá ń bọ̀ dẹ̀, jẹ́ ká mọ̀ náà. That's the only way ta lè fi solve ẹ̀.
Okay, mo máa tẹ̀lé ẹ lọ. Ṣé àwọn ọ̀rẹ́ wa tó kù àwọn club àbí?
Everybody wà ń bẹ̀. In fact, náà ọ̀rẹ́ wa gan máa dùn. Gbogbo wọn ti mix ẹ̀ náà. Ah, gbogbo ẹ̀fẹ̀ tó máa ń jù fún wa ní kíní. Ah, wọ́n mix ẹ̀ náà.
Sọ̀rọ̀ jẹ́ màá lọ. Ṣá lọ.
Okay. Shut up now, okay. Kí ni problem now?
Ẹni ìtàn, ò jẹun, ìwọ. Ṣé ìwọ tó yẹ pé tó bá kọ́kọ́ débi báyìí, the first thing tó wọ́n kọ́ ṣe ni pé o máa ń sá wọnú kitchen ni. In fact, kitchen ló ti máa ń kí wa self. Ó wá lóò jẹun. Àbí oúnjẹ tí màá mi sè lò láìpẹ́. Ẹ kí ló wá ṣe ẹnì tán?
Ẹ̀lẹ́ o. Ẹ̀lẹ́ o. Ẹni ìtàn, ó ti rí kọ́ jẹun, jíjẹ ẹran gbókù ọmọ tó wọnú ilé mọ́ bá ń bẹ̀, kí ló dé? Àbí jíjẹ yèmí rẹ̀ ó jẹ ni?
Màámi, nǹkan tẹ bá wa lẹ́nu ẹ̀ gan-an nìyẹn. Mo ti bí títí mo ní kí o fẹ́ jẹun, ó lóun ò jẹun, kí ló dé? Ó ní kò sí nǹkan kan. Mo ní ah, ok o.
Àbọ̀rẹ́ ò ní.
Grandma, ẹ wò yẹn gangan kọ́ ló ń ṣe mí ò yẹn, nǹkan tó ń ṣe mí kọ́ nìyẹn.
Kí ló ṣe ọ́? Jẹ́ kí n gbọ́. O kò farapamọ́ kẹ́ni máa wẹ̀. Kí ló ṣe ọ́?
Lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ẹ bọ̀bọ̀ tí mò ń fẹ́, tí mò ń date, níṣe ni kò pick call mi mọ́. Tí n bá call ẹ kò ní pick call, tí n bá send text messages kò ní reply. Ó tiẹ̀ ti sú mi.
Ṣé torí ẹ̀ lẹ̀jẹ̀ kọ́ jẹun? Ọ̀rọ̀ burúkú. Ìfẹ́ mọ̀ burú o.
Ẹ má má dá lóhùn.
Torí ìfẹ́ ló ṣe jẹun. Sọ ọmọ nọ́mbà rẹ̀.
Mo mọ̀.
Bún nọ́mbà rẹ̀ kẹ̀gbọ́n rẹ̀ máa bá sọ̀rọ̀, ẹ̀gbọ́n rẹ̀ á bá sọ̀rọ̀. Kí ló mú kẹ́ lọ́ọ̀fù rẹ̀? Ọ̀gbọ́n tí fọ́ọ̀lì lọ́ọ̀fù náà máa fọ̀.
Ṣé yá?
Má dá lóhùn, ọmọdé ló ń ṣe. Ẹ yá pé nọ́mbà náà.
00
00
29 633 444.
29 633 444. Okay. Màámi, ẹnì tán, nọ́mbà daddy ẹ̀ ló fún mi yìí náà.
Ẹ lọ.
Kò kí ń ṣe wrong number. Nọ́mbà ènìyàn gangan nìyẹn, ẹnìyẹn náà ni.
Nọ́mbà
Nọ́mbà ẹni tí mò ń sọ.
Nọ́mbà bàbá rẹ̀. Bàbá rẹ̀ lọ fọ́nì lọ́ọ̀fù.
Ẹ nà ń.
Ee, èdìrẹ́ o, ẹ mọ̀ wòran. Bàbá rẹ̀ lọ fọ́nì lọ́ọ̀fù.
Ẹ wo, àǹtí, grandma, ẹ ti understand mi rárá. Love là ń sọ̀rọ̀ pa yìí, love.
Ẹnì tán, fall in love pẹ̀lú daddy ẹ̀.
Ó ti yé mi.
Rìn láàárín wa Olúwa, rìn láàárín wa, rìn láàárín wa Olúwa, rìn láàárín wa. Alágbára mà ní ọ́, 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 rìn láàárín wa.
Báyọ̀ gbàdúrà, gbogbo ègún ìdílé, gbogbo ìparapọ̀ ìpè àti ègún lórí ìránṣẹ́ yìí tó fà gbogbo àìsàn yìí, ẹ jẹ́ ká gbàdúrà kó lọ́wọ́ kó tú sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ àdúrà.
Orúkọ Jésù, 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 Olúwa, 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 ìránṣẹ́ rẹ ní ọlọ́wọ́. Orúkọ Jésù, Olúwa tú sílẹ̀. Ẹ̀mí mímọ́, Olúwa tú sílẹ̀.
Ó yẹ máa gbiná sọnù. Gbogbo ègún ìdílé ìyá àti ìdílé bàbá èyí tó lè máa ja ìránṣẹ́, ó yẹ máa gbiná sọnù, ó yẹ máa gbiná sọnù.
Jésù Olúwa wa, a tún gbàdúrà ní ìgbà kejì.
Ègún ìdílé ẹ̀.
Gbogbo irúgbìn Sátánì nínú ayé ìránṣẹ́ yìí, kó lọ kó fa gbogbo ẹ̀ tó pátápátá, kó pa gbogbo ẹ̀ rẹ́, kó paná agbára Sátánì láyé rẹ̀. Àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní àgbẹ̀yẹ Jésù, Olúwa láṣọ bàbá, gbogbo ìdè kídè tí arábìnrin, Olúwa tú, Olúwa tú, Olúwa tú, Olúwa tú, Olúwa tú, Olúwa tú, Olúwa
Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ìjà Jésù, gbogbo irúgbìn Sátánì nínú ayé ìránṣẹ́ yìí, kó lọ máa fà tó, kó lọ máa fà tó, gbogbo èdè Sátánì ọwọ́ rẹ̀ lórúkọ Jésù, ó máa jáde Olúwa Olúwa lọ́wọ́ agbára gbọ́ Jésù Olúwa wa.
tú.
Ní ìgbà kẹta rèé, ẹ jẹ́ ká gbàdúrà ọwọ́ agbára Ọlọ́run tó ti ṣẹ́gun fún ìránṣẹ́ yìí lónìí kó má yí padà lẹ́yìn, kó lọ́wọ́ kó dì í mú dópin ogun náà tó ṣẹ́ láyè rẹ̀ lónìí kó má lè gbórí wọn àdúrà.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa láṣẹ ọ̀nà bàbá mímọ́, gbogbo ogun tẹ́ ẹ ṣiṣẹ́ nígbà ẹ̀yà arábìnrin
Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́,
Ogun náà tó ṣẹ́ láyè
yìí,
gbogbo
ayé
Olúwa má jù gbérí
ègún, gbogbo
ìwà ìránṣẹ́ yìí lónìí kò ní
mọ́, Olúwa má
ìdè èyí tí a ti já
borí mọ́.
jù gbérí mọ́, Olúwa
nínú ayé
Gbogbo irúgbìn
má jù
ìránṣẹ́, lórúkọ Jésù, Olúwa
Sátánì máa
gbérí mọ́,
má jẹ́ ó gbérí mọ́
jáde lára rẹ̀,
aláṣẹ ọ̀run má jù gbérí mọ́.
gbogbo ìdè.
ó tún rí mọ́ láti wákàtí lọ, ó ti rí ìdáǹdè, ó ti rí ìtúsílẹ̀ gbà, kó bẹ̀ sí máa gbé ní òmìnira ní orúkọ Jésù náà Olúwa wa.
Olúwa má jù gbérí mọ́, Olúwa má jù gbérí mọ́, Olúwa má jù gbérí mọ́, Olúwa má jù gbérí mọ́.
Àmín.
Bá májẹ̀mú ìwọ ìránṣẹ́ yìí ní wákàtí á tú ọ sílẹ̀ kó nínú ìdè òkùnkùn gbogbo, gbogbo ìparapọ̀ ìpè àti ègún ìdílé, á tú ọ sílẹ̀ kó nínú rẹ̀, á sọ ọ́ di òmìnira ní orúkọ Jésù. Mo ní kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Àlàáfíà ó di òmìnira,
Àmín.
Àmín.
ògo ni f'Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Màmá, ara ọmọ yín ti yá. Ogun ayé ọmọ yín ti ṣe.
Jésù mo dúpẹ́.
Àlàáfíà ti jọba.
Jésù ò ṣe o.
Ẹ fọkàn balẹ̀, kò sí mọ́. Ẹ alàgbà Gabriel, wọ́n máa dá yín lóhùn. Wọ́n máa dá yín lóhùn. Mo fẹ́ sáré ṣe iṣẹ́ kan níṣẹ́jú kan.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Iná dá o. Lọ ṣe o.
Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá ní mo fẹ́.
Ọkọ mi.
Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá.
Rọra o. Ilé ọkọ mi. Alàgbà.
Wọ́n ń bọ̀ mọ́.
Kò sí ọkọ mi. Wá sórí ire o.
Ìfẹ́ láti ọ̀run wá ní mo fẹ́. Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá.
Torí mo ń gbàdúrà. Mo ń gbàdúrà. Ọlọ́run sì ń gbọ́. Ṣọ́ọ̀ṣì lè bàbá mi. Ó sì lè.
Ẹ kú kalẹ̀ mọ́.
Alàgbà, ẹ ṣé o.
Ẹ̀sùn, ẹ̀sùn,
Ẹ ṣé o. Ẹ ṣé mo dúpẹ́ o.
ẹ̀sùn, ẹ̀rẹ̀ mọ́, ẹ̀sùn, ẹ̀sùn.
Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o. Àdúrà ni a máa gbà o.
Àmì mà, àmì, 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 àmì mà,
Ìjọrin ní dàrú láíláí. Lábẹ́ àkóso bó ti wù kó rí, gbogbo ẹ bá ń túbọ̀ Ọlọ́run á máa bá yín tù.
àmì mà, àmì mà, àmì mà.
Gbogbo ẹ bá ń dè ọ̀run á máa bá yín dè. Ìjọrin ní dàrú o. Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ìyá wa, ẹ má bínú pé bàbá wa ní pé èmi ní kí n yọjú sí i.
Irọ́.
Ẹ ti máa rí pé wọ́n ń kọ́ àwọn ibì kan lọ́ọ̀kan yẹn.
Mo rí. A ṣáà ń gbọ́ gbagbagbà náà.
Ilé ìjọsìn wa tuntun.
Ṣọ́ọ̀ṣì ní tuntun.
Yes.
Ọlọ́run ṣeun.
Yes, ẹ lágbára.
Èmi náà máa dá sí o. Máa dá sí. Mo máa ra mọ́tò kò jọ ẹ̀.
I
Léyìí ẹ̀ ṣe lérí ọmọ mi, máa ra mọ́tò kò nínú ìjọ ẹ̀.
Agbára Ọlọ́run, Ọlọ́run fún ìṣe wa.
Agbára Ọlọ́run.
Listen, hey, the position I'm with now, I am not satisfied.
Ẹ ìyá wa, ṣé ní gbogbo ìdààmú àti wàhálà ayé arábìnrin ẹbí ẹ̀kọ́
You are the only one that I have in my life if you give me better life.
bá ṣe bàbá tó bí lọ́mọ ló.
Okay. You are my inspiration for my goal. You are my everything, all I wanna see. In the morning, noon and night. Hey. You are my future, you are my lyrical angel. Ìwọ ni wúrà àti fàdákà. Ayé mi, baby. Hey. Ìfẹ́ rẹ ló kọ sí mi lórí. Ìfẹ́ rẹ ló mórí mi wú o. You are the source of my joy. You are the orísun ayọ̀ mi. Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá ni mo fẹ́. Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá.
Ọmọkùnrin yìí tó bọ́jú inú mi jẹ́ yé inú mi.
True love, true love from above.
Ìgbà tó tọ́ mi lọ sọ́sìpìtì tó bọ́jú inú mi yìí jẹ́.
Hey, back in the days, mímọ̀jú kí n ṣayé kámọ́ tí kí n ṣọmọ lọ.
Ó jẹ́ sọ fún mi o, ó ní kí n má lóyún.
Since I met you, I realized it on a vanity.
Ìṣe àtọ̀gbìn lọ sọ́sìpìtì.
Tanic love me, I dey fine.
Ó tọ́ mi lọ sọ́sìpìtì láti bọ́jú ìjẹ́ láti máa dà fún ọmọkùnrin yìí.
I never know say now you go dey my mind. Bó ṣe fẹsẹ̀ múlẹ̀, ó láti jẹ́ ọmọ sẹ̀lẹ̀.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ìfẹ́ tó ń bá mi sọ, àṣé ìfẹ́ ẹ̀tàn lásán ni.
Ó jẹ́ látòrí lẹ́sẹ̀, bí ẹni gbéyàwó wọn máa lẹ́sẹ̀.
Ìfẹ́ ẹ̀tàn lásán ni ọmọkùnrin bá mi lò.
You dey paint my heart with the color of the rainbow.
Gbogbo èyí tó bá fi fẹ́ ọkọ̀ bá lò, ìfẹ́ lódì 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 padà bàbá mi sí ẹ.
You be smiling so baby oh. I love you, I need you, I want you to be my wife. I go die for your love.
Inú mi ò.
Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá ni mo fẹ́.
Ẹ ká kọ́kọ́ dúpẹ́ pé Ọlọ́run ti ṣe àwọn náà.
Ẹ bá wò, ẹ máa rí pé ìyá ìkọlù tọ̀.
Lóòótọ́ ní èsè ìyá rẹ̀ lọ́tọ̀, èsè ìyá rẹ̀ lọ́tọ̀.
Ìyá wa, ègún ikàn náà ló fa sábàbí ẹ̀ tó fi nífẹ̀ẹ́ bàbá ẹ̀ lódìlódì.
Ń fàfẹ́ òdì sínú ayé rẹ̀ rè kó fi lé bàbá rẹ̀ kiri. Ọlọ́run o, bàbá rẹ̀ gbọ́dọ̀ rìn sílé àtàtì àtàwọn àlàfojú àtàwọn ó ti rí.
Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run wípé ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́ lágbára Ọlọ́run.
Àmì ń fàfẹ́ òdì sínú ayé rẹ̀ rè.
Ọlọ́run ti gbàdúrà yẹn torí pé ìwé mímọ́ sọ wípé ẹnikẹ́ni tó bá ṣetán láti ṣe ìfẹ́ mi Ọlọ́run tó sì tọ̀ mí wá, àyè wà fún ìgbàlà.
Dúpẹ́ o.
Ègún tó ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Ṣé bógun ti sẹ́?
Ó ti ṣẹ́, ó ti ṣẹ́.
Ogun ti sẹ́nu ayé rẹ̀ lè gbérí mọ́. Agbára Ọlọ́run alàgbà.
Èyí pẹ́ ló máa dúpẹ́ fún Ọlọ́run
Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣọ́ọ̀ṣì ní ìlọ́ máa máa yún. Mo ti wí, àbí kí ni mo ti wí sí alátẹ̀kàn? Ọmọ àwọn sọ àdúrà mi, ọmọ àwọn tó bí oríṣi méje.
Wáyé tí wáyé kí bẹ́ẹ̀ a jẹ́ pé àsìkò tẹ̀ dé níjọ wa nǹkan tuntun ti wọnú. Mo sọ pé wọ́n kàn bìkan lọ́ọ̀kan yẹn.
Mọ èmi náà ń wò.
Ẹ̀ ibi tẹ́ ti máa máa jọ́sìn fún Olúwa rẹ̀.
Àti kó sí tuntun. Ẹ ṣeun, ẹ ṣé alàgbà.
Ẹ ṣe wà.
Ṣé a ti lè máa relé?
Ẹ lè lọ ẹ gbé ẹ máa lọ àlàáfíà ẹ ṣe wà.
Máa ẹ ṣé alàgbà, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àlàáfíà fún mi.
Mo dúpẹ́, ẹ ṣeun ọkọ mi. Ṣé ká máa relé àbí? Ọ̀yá, ọ̀yá lọ. Ọlọ́run ṣeun, mo dúpẹ́, Ọlọ́run ṣeun.
I love you, I need you. I go die for your love, baby. Listen, hey. The position I'm with now, I am not satisfied. You are the only one that I have in my life. If you give me better life, okay. You are my inspiration for my goal. You are my everything, all I wanna see in the morning, noon and night. Hey. You are my future, you are my lyrical angel. Ìwọ ni wúrà àti fàdákà, ayé mi, baby. Hey. Ìfẹ́ wa ló kọ́ sí mi lórí, ìfẹ́ wa ló mórí mi wúwo. You are the source of my joy, you are the orísun ayọ̀ mi. Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá ni mo fẹ́. Ìfẹ́, ìfẹ́ láti ọ̀run wá. I say, true love, true love from above. True love, true love from above.
All right.
Hey. Back in the days, mímọ̀jú kí n ṣayé, kámọ́tí kí n ṣọmọ lọ. But since I met you, I realized it on a vanity. Titanic love me, I dey fine. I never know say now you go dey my mind. Gbogbo ṣe ń gbẹ̀sẹ̀ ńlẹ̀, o láti jẹ́ ọmọ sẹ̀lẹ̀. Ó dára tó wí dẹ́sẹ̀, bí ẹni gbéyàwó, ọ̀rọ̀ máa gbẹ̀sẹ̀. You painted my heart with the color of the rainbows. You kiss my lips so bad.